Sabilu Shakirin wa Sabilu Sabirin. Àdìbàdà kò sí ẹni tí bí ayé tí ó máa pàtàkì níjọba sọ̀rí àníjọba ṣe. Kò sí ẹni tí bí ayé. Ṣùgbọ́n transition àwọn ilé tuntun ilé ṣòro. Iṣẹ́ mẹ́ta òní kíláàsì Sheikh Al-Allama Abu Abdillah Muhammad bin Abi Bakr Al-Ma'ruf ibn Qayyim al-Jawziyyah rahimahullah. Iṣẹ́ mẹ́ta ni tíra àwọn ṣe fún wa. Yóò kọ́kọ́ ṣe tààrí fún wa pé ma ma'na as-sabr. Ẹ̀rí pé ń gbàtà ń ka haqiqatu as-sabr, ara ta kà ń bẹ̀ ni pé sọ́bùrù bí ìgbà tí yàn ńlá òróǹro láì bójújẹ́, kíyàn gbé òróǹro mi, kíyàn fi òróǹro sẹ́nu láì bójújẹ́, hádá huwa as-sabr, òní sọ́bùrù. Hádá huwa as-sabr, òní sọ́bùrù. Kíyàn gbé òróǹro mi láì bójújẹ́, hádá huwa as-sabr. Gbogbo àwọn ishtiqaqu kalimatu sad bá rọ̀ kálẹ̀ ní gbogbo àwọn àlàkọ́tí ushtuqqat min huna wa lahu ma'na yata'allaqu bi kadha wa kadha. Gbogbo ẹ̀kọ́ wátá ni wọ́n bá wa check kálẹ̀ mọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ kí ní jẹ́ as-sabr. Bẹ́ẹ̀ náà ni ṣúkúrù, kò sí kankan nínú ọ̀nà méjèèjì tí wọ́n bá ṣàlàyé ẹ̀ tí ó ti léwa kún fi ma'rifati haqiqatiha. Ẹni tí sì ń sọ al-Imam Ibn Qayyim rahimahullah ní àádá tí wọ́n gangan aslan kana min al-muharririn, wọ́n máa ṣe tahrir masáyil. وبذلك قل أن تجدوا مسألة من مسائل الفقهية أو السلوكية أو عقدية أو حديثية حررها ابن قيم. Kárí mas'ala min hadhihi al-masail gbogbo sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n rẹ̀ yànyàn náà èyí wọ́n ní láìkẹ̀ torí pé wọ́n ṣàlàyé ẹ̀ yékéyéké. Àwa náà gbìyànjú bí ìdọ̀lá kárí ṣàlàyé àlà mẹ̀tàdárì fáàm bá bá ṣe gbọ́yé mọ́ pípẹ́ hadha wa sabru, hadha wa shukr. Sísọ rẹ̀ kò tí túmọ̀ sí páwà gan ó rí ṣe dé tí wọ́n sọ one day after the other. Ìyẹn tí lè máa rí ìtàn lọ́gán, something will just happen and you lose it. Min as-sabirin. Ìmọ̀ bí ó yé wa. Naam. Wọ́n á ṣàlàyé fún wa wípé lọ́sẹ̀ tó lọ, àwọn ibi tó yẹ ká tà ń lọ gangan àlè katira, but inshallah lẹ́ni ó wù mí ká katira. Kọ́bílà kí n tó wá sí class, so ní ó jẹ́ kí a tètè bẹ̀rẹ̀ class. Inshallah, alhamdulillah, mo ti ṣe kọ̀dọ̀ rẹ̀ inshallah. So qala Abul Faraj وبمثل هذا الحديث الباطل يتعلق جملة المتزاهدين. Àwọn hadith wípé àwọn kan ó pẹ́ wà lìjẹ́nà ní àwọn sàábí ànábì torí pé wọ́n lówó, òun làwọn kan ní àwọn tí wọ́n sọ pé àwọn ará Ìsá òní wọ́n máa ń dìrọ̀ mọ́. Wọ́n á máa sọ pé kéèyàn lówó dáa, kìí ṣe àkídà tó dáa. A sọ fún wa pé kawnuka ghaniyan aw faqiran, kéèyàn jẹ́ olówó àbẹ́ tí ò ní, kò tí ì ṣó pé èèyàn jálá súnmọ́ Ọlọ́run àbújọ́ta ẹ̀. Kí lówó yẹn sọ́yàn dì, kí ni òsì yẹn sọ́yàn dì? But manzila kan wà táwọn afáà máa sọ, manzilatul iftiqar ila Allah, òun kọ́ ni fakru, ìyẹn lè ṣì gbé síra wọn.
Manzilatu madha? Al-iftiqar ila Allah. Kíyàn ríra rẹ̀ ní àrítán láláìní sọ́lọ́run. Mo jẹ́ aláìní, mo jẹ́ ẹni tí ò lè dá nǹkan kan ṣe sọ́lọ́run. Eléyìí manzilatun azima, àtolówó àtẹn tí ò ní ló ní ìdẹ̀. Owó ìmọ̀sùnyàn débẹ̀, òṣìlì sí ìmọ̀sùnyàn débẹ̀. Ìyẹn lè jẹ́ fakir, kò tí jẹ́ muftaqirun ila Allah. Bayna àìní, àárín ojú rẹ̀ méjèèjì báyìí ní fákùrù rẹ̀ wà. Tẹ́ bá ti rí ẹ ti mọ̀ bẹ́ẹ̀, kó lówó yóò ní hálà, hálàù, afwan, yóò ní hálà. Kó lówó yóò ní bukhul, kó lówó yóò ní hirisu, kó lówó yóò ní ṣúhù. Kò sì ní yóò ní hirisu, yóò ní gbogbo nǹkan tí ò yẹ kí wọ́n bá, tó yẹ pé kí ní ìtọ́wà wà ní afwan. Táwọn kan yìí bá ti lè wà nínú ìwà èèyàn, èèyàn ò ní lè pé léèyàn. Lan taquma kama yanbaghi. Tis'atun aw tis'un wa tis'una khaslatan. Ìwà 99 ala al-khair. Ìwà yóò kan tí yóò get right yìí, yóò sì máa affect 99, yóò sì máa jẹ́. Débi pé jọ́ tí ó bá kó àbùkù báyà, the 99 good deeds yẹn ní òní lè rescue yẹn. Because you left that khasla unattended to, èèyàn attend sí, èèyàn jẹ́ kó other ones kò ní ṣe mú.
Ìjọba mi yọjú sí ọkùnrin, kí ló ń fẹ́?
Unattended to, so ìwà yẹn àfi kí èèyàn mú tó. Anything tí èèyàn bá rí lára rẹ̀, tí èèyàn bá feel pé mo kù sí bí báyìí, wọ́n fi ilẹ̀. Ìjọ tí ó bá yẹ̀yẹ́ rẹ̀, ó lè ṣàkóbá fún ẹ̀yàn, àkóbá tó pọ̀ gan.
Mádà yọ̀rọ̀. No, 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 àpadà rà, a ní láti ra oògùn chicken yẹn mọ́. Ẹ sọ fún pé àti ṣe nǹkan míì, ṣebí ó ti rí pé kámẹ́rà ti wà ńbẹ̀? Ẹ mọ̀ ẹ kọ́kàn sọ fún pé kò ní ìdí mọ́, pé kó pe Abu Sọfíìlà.
So fún délé yìí, a sọ wípé khasla kan, ìwà kan téèyàn bá ní, tó jẹ́ pé ìwà yìí èèyàn tí rí mójútó, ìjọ tí ó bá yẹ̀yẹ́ èèyàn, yóò bá, ó lè ba ìwà tó dáa téèyàn ní jẹ́, kódà lọ́dọ̀ àwọn èèyàn tí ń fẹ́rẹ̀ èèyàn. So èèyàn máa mójútó náà ni. Àǹfààní tó wà níbi mímójútó ni pé ìgbà tó bá ti bẹ̀rẹ̀ sí mójútó, ó ti bẹ̀rẹ̀ sí ràn ọ́ lọ́wọ́. Ìjọ tó bá fẹ́ dìde lára rẹ̀ gan, ó ti mọ̀ pé mo manage nǹkan báyìí nínú wà mi. Ìwà, jàmáà, kíláàsì yìí, kíláàsì tí máa kọ́yàn ní ìwà ni. Yóò tún wá kọ́yàn ní ẹ̀sìn. Ṣe rí pé nǹkan gidi ló fẹ́ kọ́yàn? Ẹ̀sìn àti ìwà. But yóò wá máa jẹ̀mí rẹ̀ lógún wípé kí èèyàn orí ìwà yẹn mú dógóngó. Bẹ́ẹ̀ náà ni kí èèyàn rí ẹ̀sìn yẹn mú dógóngó. Ẹ má gbé sórí wípé owó a máa súnyàn. Owó ní má jẹ́ yóò pẹ́ wà jẹ́ náà, má gbé sórí bẹ́ẹ̀. Má sì gbé sórí pé téèyàn bá ti tòṣì yẹn má dọ̀rẹ́ Ọlọ́run, èèyàn lè dọ̀tá Ọlọ́run. Masha Allah.
Ṣé dáadáa ni? Barakallahu. Fi ṣe. Barakallahu. Alaikum salam.
Èèyàn sì lè dọ̀tá Ọlọ́run látàrí pé èèyàn ló. Ọmọbìnrin tí Ànábì sọ nínú hadithi sallallahu alaihi wasallam kó fẹ́ ṣe zìnà torí wípé kò padà lówó, tó bá ṣe zìnà ọ̀hún, ewu ti wà ní rẹ́kọ̀dù ẹ̀. Sótó láwíjàre lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀sá padà wá ṣe zìnà náà ni, sótó láwíjàre.
Ẹ̀wọ̀n kan.
Tó tẹ́ bá sọ pé tó láwíjàre pé bóyá Ọlọ́run ó tètè foríjì, effect yẹn nínú life ẹ̀ lọ títí láíláí ńkọ́? Pé àbóhùn ṣe wáyé òun ṣe zìnà rí. Effect yẹn ńkọ́, bóò ni ó ṣe forgive ara rẹ̀ lórí irú yẹn? Yàtọ̀ sí tí yẹn lọ bá lọ́dọ̀ Ọlọ́run bá gan. Yàtọ̀ sí pọ́kẹ́yìn ò ní balẹ̀ pé bíjọ́ tó máa ń pe irú ẹ̀ṣẹ̀ yẹn, Èèyàn ti bọ́ mbẹ̀. Ìwà jama'a. So àánú Ọlọ́run ọba gbáà òun ni kíkí èèyàn ọmọ tọrọ pé tó bá rí nǹkan kan lára rẹ̀, yá kì í sì ṣẹ́kù lára mi, kò sí tí ò lè jẹ́, má fi ilẹ̀, má mójútó. Ẹlòmíì tó bá ríra rẹ̀, analyze pé á bí mo ṣe dáa tó, mo lójú kòkòrò. A ti kọ́ báàbù kọjá, téèyàn ò bá mọ̀ mí nǹkan mọ́ bí èèyàn ṣe wà ní ibi tá ti sọ̀rọ̀ ojú kòkòrò lọ́wọ́, bó lè yẹn ṣe lè treat ara ẹ̀ bẹ́ẹ̀. Ah, bí mo ṣe wà yìí, mi ní tẹ́lọ́rùn. Bí mo ṣe wà yìí, mo máa ń fẹ́ kí gbogbo nǹkan ó di tèmi. Bí mo ṣe wà yìí, mo láwọn gbogbo àwọn nǹkan wọ̀nyí. In tí ń jẹ́ Islam, gbogbo àwọn tẹ́rí tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n pé wọ́n pé níbi ẹ̀sìn Abubakar Siddiq, ẹ̀ní bá wọn nínú wà rẹ̀, ó wí ìyẹn ni o. Ẹ̀ní bá rí pé àwọn kan lákìdá tó dáa, wọ́n sẹ́sẹ́ pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ṣe bá ẹ̀ní bá nínú wà wọn. Wọ́n mú ìyẹn nínú wà wọn. Ọlọ́run fi Ànábì sallallahu alaihi wasallam purify wọn. Ala sabili al-mithal, Al-Mughiratu bun Shu'ba. Ẹ̀sẹ́ àmà Al-Mughira bin Shu'ba náà sàbí Ànábì sallallahu alaihi wasallam. Al-Mughira bin Shu'ba ńgbà tí ó gba Islam, nínú àwọn ìwáyà tó wà sahih, ó kó àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jọ wọ́n mutí, ó sì pa wọn. Ó sì kó property wọn, ó sì ń kó lọ sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Àwọn ìwáyà tí kan wà tó yẹ pé kò wà sahih like that, táwọn sọ wípé Yemen ló tàn wọ́n lọ, ó tàn wọ́n lọ sí Yemen, wọ́n jọ ṣútí ẹ báyìí, ó mọ̀ lọ Yemen, ó ṣe nǹkan kan, ó make sure pé ó sáfìyà jẹ wọ́n, ó sàpá wọn. But òun wá gba Islam, ẹ̀sìn mọ̀ pé Islam yajubbu ma qabla. Ó tún wá kó owó wọn náà, ó tún wá kó wá wá bá Nabi sallallahu alaihi wasallam. Jítu ká Muslim, mo wá gba Islam ní. Ó tún wá sọ tó ń ṣe fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní amma islamaka fa aqbal. Islam rẹ̀ yìí mo gbà á. Amma hadha, property àwọn ẹni ẹlẹ́ni tó mú láìtọ́ láìtọ́ yìí, innahu ukhidha ghadra. Eléyìí o, èèrú ni. Lastu fihi min shay, èmi ò ní fọwọ́ kankan bẹ́ẹ̀. Ìníbọ̀ náà bẹ́, èrú ni. Sallallahu alaihi wa sallam. Kí lànà bí pé? Èrú. Èrú ni o, ìníbọ̀ fọwọ́ kankan bẹ́ẹ̀. Tí kanáà bá jẹ́ òun tánà bí òdé bẹ́ẹ̀, ṣe bí wà kan ló ti wà lára Al-Mughira bin Shu'ba rahimahullah, radiyallahu anhu. Ṣé ojú ẹsẹ̀ tí wọ́n gba Islam yẹn náà wọ́n fi rẹ̀? Wọ́n mọ́ kọ́ lára Nábì ní sallallahu alaihi wasallam tí tọ́lọ̀ fi wá ṣàánú wọn. But kísọ̀ kan wà. Urwa bin Mas'ud al-Thaqafi, ó jẹ́ ọ́nkù sí Al-Mughira bin Shu'ba. Ẹ̀gbọ́n àtàbúrò ó ní bàbá Al-Mughira bin Shu'ba àti Urwa bin Mas'ud al-Thaqafi. Urwa bin Mas'ud al-Thaqafi kọ̀ bẹ́sọ̀. La ilaha illallah. Subhanallah. Al-Mughira bin Shu'ba àti ọ̀nkù rẹ̀. Ọ̀nkù rẹ̀ yíò tí gba Islam gbà náà. Utba masmuhu, subhanallah. Kò tí gba Islam. Àmọ́ òun wá ń bá Nàbí sọ̀rọ̀ ní, I think, Sulh Hudaybiyah. Ń bá Nàbí sọ̀rọ̀, wọ́n ń gbá Nàbí, ń fọwọ́ kan irùngbọ̀n Nàbí, báwọn èèyàn tó bá jẹ́ ọ̀dọ́ àbí àwọn èèyàn tó bá jẹ́ age bracket wọ́n ṣe mọ́ bára wọn sọ̀rọ̀ lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí pé lọ́dọ̀ tí wọ́n náà ní ìsìn, tá bá rí èèyàn tájọ jẹ́ ìrọ̀, tá bá báwọ́, tá tún jọ́ rè, tá bá báwọ́, ìjùbáwọ́ wọn yàtọ̀ sí èèyàn fẹ́ bá àfáà rẹ̀ lọ, àbí? Èèyàn lè gbọ́ sókè bá tẹ́fẹ́ ṣá ní 5. Àbí Abdullah tó fẹ́ bá ìwọ gan pé ó ṣáwọn o. Ẹ̀fẹ́ ṣá ní 5. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó gbọ́ sókè bá fẹ́ ṣá ní 5, but lójú ẹ̀yin, bóyá ustaz là ń pè ẹni yẹn, yá ustaz.
Ọ̀rẹ́ rẹ̀ tó ti jọ mọ́ra láti secondary school, ó wá ní àà ó kà pé lórúkọ kan ní fẹ́ ṣá ní 5. Èèyàn lè wọ́n pé mọ́ ṣá fún 5 báyìí ní ayé rẹ̀. Mo fi Ọlọ́run bí ọjọ́ tó bá tún ṣá báwọn. Òsáàzù wà ní relax, ọ̀rẹ́ mi ni. Ànábì ò complain. Ń gbà nàbí ìrún gbà ní ìfàní ọgbà pé ah yabna akhi nǹkan kan bí akẹgbẹ́ ṣe máa ń sọ̀rọ̀. But Mughira ibn Shu'ba ó wà lẹ́yìn ànábì. Tí ọkùnrin bá ti fọwọ́ sí gbogbo ànábì, àtẹ̀yìn rẹ̀ yóò gbà gbogbo ìrẹ̀gbẹ́ ànábì ọlọ́ ó sì mọ̀ pọ́ pọ̀ ní kò sì jẹ́ orí ọ̀rọ̀ tó sẹ́yìn ànábì pé ní wọ́n fọwọ́ kà ànábì. Ṣe bí lẹ́bùn kan lọ́wọ́n ti gbé ìmọ̀ ni wọ́n dé mẹ́ pé o lè ó ti fọwọ́ kà ànábì. Owó tó ń gbá ànábì pé ẹmọ̀ mi ìfẹ́ lè ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ ní ìbá sọ pé ẹni tó bá súnmọ́ ẹ̀ kí ni wọ́n pè é ní fún yàn ẹ́ pàdé àbí bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé èèyàn tí yẹn ti rí pé àájọ àáyọ̀ mi nìyà ṣùgbọ́n èèyàn ṣe bá ṣe tí èèyàn tún jẹ́ owó èèyàn ní relationship yẹn. So Al-Mughira ni mo gbá pé ara eléyìí ti jù bá wọn, ara eléyìí ti jù bá wọn. Ìgbà tó yá ó ní man hadha alladhi yudhini, èwo lélẹ́yìí ti gbà mẹ́wọ́ nínú riwaya kan yẹ wà sọ yẹ́ àtàwọn tó bá wà sọ yẹ́, ó ní wallahi inni ma dhanantu annahu yabqa fikum rajulun min su'i khulqin min su'i nasabin wa khuluq. Sí yẹn kan ní wà ní tí ó tiẹ̀ ní ọ̀ràn tí ò ní kẹ̀kẹ́ àlẹ́bí ìnáwó nínú àkí ó ti ẹ̀dá wa kò ní ọ̀ràn àbí ọmọ fámílì yìí náà ni. Ó wá béèrè pé ta ní Al-Mughira ibn Shu'ba. Mọ̀ríwáyà pé sẹ́ni tí ó ti ẹ̀ ní ẹranko lọ́dọ̀ yìí àwọn afálẹ̀ ẹran kan yẹn so yẹ, ṣùgbọ́n béèrè pé man hadha alladhi yudhini, èwo lélẹ̀? Anábí ni ibnu akhi. Ó ní man ní Al-Mughira ibn Shu'ba. Al-Mughira ibn Shu'ba ó ní à wá bí wáyé, ìwọ kọ́ ló pààyàn tó sá lọ. Wallahi ma baribat dhimmati, ní sí ń sanwó owó tó dáràn ọ̀ràn tó dá sí Banu Saqif, ní sanwó dì sí. Ó tọ́ sí ní àwọn èèyàn dìde pé ó fẹ́ burúkọ fámílì wa jẹ́, ó pa gbọ́ wọn. Wa qad awqa'ta baynana wa bayna Bani Thaqif al-adawa, ó ti dọ́ta lẹ̀ sáà ní àwọn fámílì wa, àfi ká sanwó ẹ̀mí tó pa. Èmi wọ́n rán owó san pé ọmọ ẹ̀gbọ́n mi ó larí wọn nǹkan, ìwọ ló wá ń gbá mi lọ́wọ́. Ìwà kan ló ti wà lọ́dọ̀ èèyàn tí ń mójútó ẹbí rẹ̀ tí ó ti gbà sí. Àwọn náà padà gbà Ìsìlámù. Ìkan ni àwọn gbé wáyé. So Ànábì sallallahu alaihi wasallam sì fọ gbogbo wọn mọ́ wọnú. So oníkálùkù ń kọ́ ẹ̀kọ́ bó ṣe ń rí Ànábì ní alayhi salatu wassalam. Yá títí tí ìwà wọn fi fẹ́ wà uniform. One thing nínú tánàbí sallallahu alaihi wasallam kọ́kọ́ ṣe lára wọn ni ká fẹ́ràn ara wọn torí tọ́lọ́. So àwa náà táwọn náà bá rí ìwà kan lára ara wa, kò sí èyí pé tán lẹ́yìn èyí mọ̀ tún ara rẹ̀ ṣe. Tíra mélòó ló ti kà, mélòó ló mọ̀ nínú tradition Nábì sallallahu alaihi wasallam, ìmọ̀ mélòó ló ní nípa bó lànà ṣe gbélé ayé, so that ó fi wo ìwà tiẹ̀, ó fi wá correct ẹ̀. Yá, mo kù síbi báyìí, mo kù síbi báyìí. Ọlọ́run kò ṣàánú wa. So in that case, ọmọnìyàn dandan ní ká dúpẹ́ fọ́lọ́run táà bá ń rí ibi tábùkù wá kù sí, táà sì ń rí yí padà. Ẹlòmíì sọ pé ẹni tó sọ àbùkù ọfọ́ bó ṣe sọ ní oníjọ́ kan change. Al-aibu fíkà, yàní àbùkù bẹ́ ara ẹ̀rọ wà. Èèyàn lè gbọ́ pé ẹni yìí ó ní mi bú tẹ́lẹ̀. Àwọn èèyàn wà bẹ́yẹn, Ọlọ́run fẹ́ kó mọ̀ náà ni ẹni ní mi bú tẹ́lẹ̀. Ẹ tí ò bá fẹ́ràn èèyàn, ìjọ́ tí èèyàn bá ṣàṣìṣe èèyàn mọ̀, because yóò capitalize lórí ẹ̀, yóò capitalize lórí ẹ̀, yóò mọ̀ tó sọ, yóò fẹ́ mọ̀ fi ṣe sùtá fún yàn, kò fẹ́ràn yàn. Ọlọ́run lè fi incidence yẹn sọ tí ń bẹ lẹ́ni ẹ̀. So but kò mí pé ìwọ as a person tó ní sẹ́rù ilallah, ó wà lucky láti gbọ́ wípé onígbèraga o. So you can check it from other people. Ọ̀rọ̀ yìí ẹ̀jẹ̀ ń check ẹ̀ o, kí má lọ pàdé Ọlọ́run bàbá yìí. Má rò bó ń ṣe sọ, check ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn míì.
Ṣé kí lẹ notice ń pa mi? Àwọn èèyàn sọ̀dọ̀dọ̀ fún yẹn o. Wallahi alazim. Torí ẹ̀, ìbànújẹ́ ni máa jẹ́ fún mi kọ́kọ́ àti ìyàwó mọ́ bára wọn dé level pé wọ́n tún lè sọ̀rọ̀ ọ̀rọ̀ fúnra wọn. Ta ló wá kù mọ́? Ta ló wá kù mọ́? Because àwọn èèyàn mọ́ ti jú èèyàn pé kó má bàa bínú, ká má bàa jà, kó má bàa wọn ní sòdodo fún yàn. Tẹ́yìn bá fẹ́ mọ́ yàní, if you are in good standing, wọ́n ní sọ, wọ́n ní, "Ah, mashallah, mashallah, ẹ̀dá pọ̀, ẹ̀dá pọ̀, ẹ̀wẹ̀ gan ni ẹ̀. Kódà ẹ̀yin gan ni dọ́là pọ̀." Ẹwà tó mọ́ tó wò pé àà, èmi mo tó báyìí. Pọ̀jọ́ tó bá sọ fún yín, èmi àti ẹnìkan, ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin mi àti ẹnìkan jọ kan, ó ti pẹ́ ò, bí mas'ala ìsìn. Ẹni wá kàfàrọ̀ bàbá wa. Bàbá mi ní kàfàrọ̀, ó kàfàrọ̀ èmi náà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ìgbà tó ń sọ̀rọ̀ yẹn lọ, bí ń ṣe ń sọ̀rọ̀ yẹn tí mi sọ fún pé ó lẹ́rìí, èmi mo wà lórí òdodo, alhamdulillah, ó náà ti gbà lé ní, alhamdulillah, but nígbà náà kò gbà. So ọ̀rọ̀ nǹkan kan, mas'ala kan là ń fà tó fi débẹ̀. So gbọ́n ń sọ̀rọ̀ lọ, Ọlọ́run ní kí n wà attentive. Ó padà sọ nǹkan bí méjì kan mọ́rọ̀ rẹ̀ tí mo rí pé àpẹẹrẹ bí attention sí kí ni rẹ̀ pé mákàbí mas'ala nígbà tẹ́ bá ń discuss ẹ̀, ẹ máa check nǹkan báyìí. Ó padà rí lóòótọ́ pé ah, okay, ah, ó yẹ kí n check kí ní lóòótọ́. And one, two, three of it, tẹ́ bá check ẹ̀ rí pé ah, ẹni mọ́ kù sí tán bó ṣe sọ, ṣùgbọ́n ó nídìí kẹ́ check ẹ̀, ó nídìí kẹ́ check ẹ̀, ó nídìí kẹ́ revisit nǹkan yẹn dáadáa. Àbẹ̀lọ́run ó jẹ́ gbogbo yí padà sí tó dáa. So ẹ má jẹ́ ká gbé sọ́kàn yìí pé owó a máa sọ ìyàdọ̀tọ̀ Ọlọ́run pé àyàn kan wọ́n náà ni. Rárá, lódodo ó pọ̀ ní tí máa mú èèyàn wọ̀ná, torí èèyàn máa ríra rẹ̀. A sì ti sọ àwọn verses àyà Kùránì tó tọ́ka sí àti hadith Annabi sallallahu alaihi wasallam nígbà tí wọ́n ń bi, tí Ìrọ́pùlù ń bi Abu Sufyan pé àwọn owó ní tẹ̀lá Nàbí, ó ní du'afa. Ìkan nínú àwọn afá ní àlè tútù afá ìyà tí kí Ibn Hajar al-Asqalani náà ló sọ nínú Fathul Bari pé wọ́n kó tẹ̀lómí ìgbẹ́. Kama jaa bi riwaya a'rada an Anábì fi pé à ọ̀rọ̀ wọn sọ̀nà dídù Quraishi tó bá fi lè gbà nǹkan ó ṣe yìí lọ́nà ni a má ṣe bẹ́ẹ̀, ẹni yìí èèyàn pàtàkì ní lọ́dọ̀ èmi Ọlọ́run. Tọ́lọ́ máa pọ̀ ẹ̀ tànábì lórí yẹn, ṣé kò ti wà in nature wípé ta bá rí èèyàn tó wọṣọ ńlá àtàrí èèyàn tó wọṣọ kékeré, ẹni tó wọṣọ ńlá yẹn lákọ̀ọ́kọ́ pọ́nlé? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá sílẹ̀kùn fún yẹn, bí yẹn bá ní sílẹ̀kùn, ẹ̀ẹ̀kan rẹ̀rìn ní bá sọ̀tàn yìí fún yín. Àwọn ẹ̀tẹ́ bá ti sàdéhùn pé ẹni rẹ̀rìn. Akhadhtum ala dhalika isri. Ọ̀rẹ́ mi kan láyé ìgbà tí wọ́n máa ń fi JAMB, Ọlọ́run dá oríṣiríṣi ẹ̀dẹ́ èèyàn tí àwọn ọlọ́mọ wo JAMB, ṣe àpé ńgbà kan á lọ wo JAMB result ní JAMB office ní ibi ẹrántí àhà. So ìyẹn á lọ sí JAMB office, á lọ dúró de result. Wọ́n á lẹ́ni á ó tẹ́ kíní rẹ̀ fún wọn, wọ́n á bá wa wò, wọ́n sọ tó gbà 241, 205, 230 kìíní kan. Ìró wa máa ń pọ̀ ní JAMB office. Ìgbà náà á lọ ra scratch card. Ẹni tí wọ́n sọ pé á lọ ra kìkan wá ní bank, tó bá ti rà á wà mú wá sí JAMB office, wọ́n wá bá wa fi wọn ní wọ́n fún wọn fọ́ọ̀mù ọwọ́ báyìí ló mú lọlé, ló wà lọ́wọ́ fill. Tó bá ti fill ẹ̀, tó bá ti kọ́kọ́ púpọ̀ síbẹ̀ tí ẹ bọ̀ tí pest ó sá gbé lọ ilé ẹ̀mí wọ school nù. Irú JAMB náà mo ṣe. Now, a máa ń pọ̀ ní JAMB office tí ẹ̀ fẹ́ wo result. Ọ̀rẹ́ mi yìí wá ní òun wá rí pé ah, wọn ò ní jáwọn yẹn wọlé. Wọ́n padà lọlé, wọ́n lọ yá suit, wọ́n gbé briefcase. Èèyàn burúkú ni o. Wọ́n náà ti dúró nígbà tí wọ́n ń lé àwọn èèyàn táwọn èèyàn rógó owó kẹ́ gbà ní wọ́n kọjá ní. Wọ́n ti ń lé àwọn èèyàn kẹ́ gbà ní wọ́n kọjá ní.
"Hello, young man, how are you?" Oh, pass, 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 pass. Ó ló ń bá kọjá ìsìlẹ̀ ní rẹ̀. Ó ló ń bá kọjá. Wọ́n sáájú kò wọ́n sáfẹ̀. "How may I help you?" Actually, mo wá wo ẹwọ̀n tó fún ọ̀tí náà tó wá lọ wá wo JAMB result. Ní actually, mo wá wo JAMB result mi. But ṣe pé rò pọ̀ ọ̀tà ọ̀yà kò lè dàbọ̀ nílé. So, in tó mú àwọn ẹ̀rí bá sọ̀tẹ̀ owó, èyí náà wò pé ẹni tó gbé briefcase sí, ó wọ́n jẹ́ Minister of Justice. Bó ṣe rí nìyẹn. Ìkan nínú àwọn tábìlì ni wọ́n bí wípé Allah Akbar. Wọ́n ní kí ní jẹ́ mùrúwà? Ìrántí ẹ tó jẹ́ àwọn ọkọ̀ rẹ̀ sálọmọ́, ìrántí personality rẹ̀, àwọn ọkọ̀ rẹ̀ sálọmọ́ lọ. هذا الحكيم الذي شهد الصحابة وليمة عقيقته، معاوية بن قرة، معاوية بن قرة، اسم أبيه، اسمه إياس بن معاوية. Wọ́n ní kí ló ń jẹ́ mùrúwà? Ó ní nílùú tí èèyàn ń gbé tá ti mọ̀ èèyàn. Wọ́n máa ní kí ní jẹ́ jọmọlúwàbí? Nílùú tí èèyàn ń gbé tá ti mọ̀ èèyàn, ìwà èèyàn ni. Over time, àwọn èèyàn mọ̀ wà èèyàn. Àmọ́ níbi tí wọ́n ti mọ̀ èèyàn, ìmúra rẹ̀. Pé kí ní jẹ́ pé alágbájá ọmọlúwàbí? Nílùú tí wọ́n ti mọ̀ èèyàn, ìwà èèyàn ni, because kò sí bó ṣe lè múra tó, àwọn èèyàn mẹ́. They have your story. They have your story. Àwọn tó tọ́pọ̀ lọ, story ẹ̀yin làwọn máa wò, because your story will define you. Wọ́n mọ nǹkan tó máa ń sábà ṣe. Iṣẹ́ tó ṣe accidentally once, àbí? Iṣẹ́ tó ṣe ní ọkọ̀ pé your story, story ẹ̀. So yíwa. Ṣùgbọ́n bí tí wọ́n ti mọ̀ yàn, àwọn ọmọ, the first thing tó máa kọ́ rí ọba appearance ẹni wọ́n rí fi judge pé, ah, èèyàn lálẹ́ ni yóò. Eh, agbádá ní kan yóò, èèyàn láre o. Àbọ̀ bọ́ọ̀lẹ̀ ẹnu limousine, kò sáà possible kó bọ́ọ̀lẹ̀ ẹnu limousine kó wá gbé pure water sórí kó ló ń kiri pure water. Ah? Yóò kọ́ gbága fún ọ náà. Ìdíjà àwọn èèyàn lọ́mọ. Ẹ̀rọ ìṣàánú wa. Ó wá gbága fún tọ́tọ́ ní, actually, mo wá ṣe wá sí. Yóò ní ẹ̀gbádùn lẹ́sì jókòó. Ìdè náà, ẹ̀tọ́ wá sí wá ìjókòó. Nínú àwọn ìwé àwọn ọ̀jọ̀gbọ́n kan tí mo ti kà rí, ó ní appearance rẹ̀ wọ́n fi fún ẹ ní 70%. Pé àwọn fi já ẹ wálẹ̀, àwọn fi gbé ọ lọ sókè. Tó bá sọ̀rọ̀, ó ní wàá address percentage tó gbà yẹn. Ẹlòmíì, ìmúra rẹ̀ ti já tó pọ̀ gan-an ní, ẹ̀wù agbádá. Gbà tí ó bá sọ̀rọ̀ wọn ni, ẹ̀ ní ọpọlọ gangan rí. Bóyá 70, ẹ̀wọ̀n kó yẹ kí ọ̀rọ̀ rẹ̀ gbé lọ síbi 90, ọ̀rọ̀ rẹ̀ wá já sí 15. Wọ́n á ní ẹ̀sùn mẹ́yìn kí ẹbọ́ sẹ́gbẹ̀ẹ́ mẹ́yìn. Ẹ̀rọ agbádá ní bọ́ sẹ́gbẹ̀ẹ́ yẹn. Because wọ́n rí pé in táwọn fẹ́ respect lára rẹ̀ kò sí ńbẹ̀. Kò sí ńbẹ̀. So appearance yẹn, Ọlọ́run á warn Ànábì pé, ah, má gbé judgment sórí appearance nìkan. Ànábì wá warn àwa náà. Ànábì ní rubba ash'atha aghbara madfu'un bil abwab. Kí la fi mọ́ mẹ́ tó nítumọ̀, tó nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni o. Wọ́n ní, but àwa ní báwa ṣe máa ń decorate ara wa, tá rò pé bá ṣe múra ilá fi important. Torí ẹlòmíì bí ó bá tún jáde lé gan, yóò wo mirror, yóò wo kíní kan, yóò fẹ́ lè wo gbogbo nǹkan ní wò tán pé ṣé mo ti wà okay. But that's not you. Those are what you beautified yourself with. Ó fi kó ẹ̀ṣọ́ bára rẹ ni. Àwọn aláìmọ̀ kan ó fi jọ́jẹ. Wa amma alladhina utul ilm. Ẹ̀rọ àwọn táwọn onímọ̀ over time, wọ́n ni a ti ṣe iktishafu personality ẹ̀. This is you. And kìí sí ibi táwọn tó ní làákàyè dé, kìí sí nǹkan tó ṣe lẹ́ẹ̀kan, over time náà ni wọ́n fi pé this is your pattern. Pattern tó fi gbélé ayé rẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé téèyàn bá sọ pé èèyàn mọ́ èèyàn, wọ́n sọ pé ṣé o ti bá travel rí.
Because ní journey èèyàn kí ìnira máa ń reveal bí èèyàn ṣe rí. Tí ìnira bá báyàn, yóò reveal bí èèyàn ṣe rí. Ẹni tó yẹ pé tó bá bínú máa ń sí ọ̀rọ̀ sọ bó ṣe rí nù, because ó rí àyẹ̀kọ́ wà nígbà tí ó ti bínú. Ṣẹgẹ́tẹ̀ ẹni tó yẹ pé bá ṣe kíní kan nù, so yóò rí àyẹ̀kọ́ wà nígbà tí ó ti bínú. Tó wá nígbà tẹ̀ láti ju láti gbogbo tó ti fi sọ yẹn, tó bá bá kọ́lẹ̀ tó bá fún nígbà tó ọpọlọ rẹ̀ bá ọpọlọ tó rí sọ yẹn, ọpọlọ sátúrù ní ọpọlọ tí àgbàlagbà máa fi máa rọ́pa ọmọdé tí ó fẹ́ òbí rẹ̀ fẹ́ parọ́ pàwọn òsínlé. Tẹbá ní kó jáde síta, tó bá dé tàbí lọ pé mọ́mí ní kí sọ fún pàwọn òsínlé, gbóná sọ pàwọn lọ, yóò lọ bèèrè pé bó ní kí sọ fún ọpẹ́ lọ. Mọ́mọ́ rí nǹkan tí sí ọpọlọ rẹ̀ kàtàngúwá ni yóò tó jáde bẹ́ẹ̀. Wọ́n ní nǹkan sí ọpọlọ òun, ṣùgbọ́n wọ́n ní kàtàngúwá làwọn lọ. Èyí wà ní sọ fún ọpọ̀ òun ní dé o. Tó wáyé pẹ̀ jẹ́ lówó ni yóò fi ránṣẹ́ sí báwọn. Àmọ́ àgbàlagbà òun ti lọ́pọlọ tí èèyàn máa fi bò nǹkan, tí èèyàn máa fi yóò fi show picture other than picture rẹ̀. Àmọ́ àwọn tí wọ́n lóye, wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣí gbogbo in tó kó sára ẹ̀. Àtàsọ̀ rẹ̀ ni wọ́n yọ kó àti ní over time wọ́n sọ pé hádà ant nǹkan báyìí ni ọ́. Tó yé wa, nǹkan báyìí ni ọ́ tó jẹ́ yìí, òun náà ni wọ́n fi jọ́ọ̀jì ẹ̀ fi ọ́ sí wípé á ibi tó yẹ kó wà rí. So Ànábì sallallahu alaihi wasallam wá ti wá kọ́ wà lẹ́kọ̀ọ́ yẹn lè wọ́n ní rúbà aṣáṣà aghbara. Mélòó mélòó, ẹ mú fojú pa àwọn èèyàn rẹ̀. Mélòó mélòó aṣáṣà irun rẹ̀, yes, irun rẹ̀ ti ta kókó, aghbara, eruku gambela rẹ̀, madfu'un bil abwab, tó bá dẹnu ọ̀nà èèyàn lè sílẹ̀kùn fún. Law aqsama ala Allahi la abarra. Tí rẹ̀ bá sì wá kọjú sọ́lọ́run, Ọlọ́run ní dẹ́yìn lóhùn, yóò sì dóhùn lóhùn, because ó súnmọ́ Ọlọ́run. Ànábì, hadha al-hadith kìí ṣe hadisi rawahu Abu Shaykh, rawahu al-Bukhari wa Muslim. Ṣe mọ́ tó ẹmọ túnmà rẹ̀? Ó mi pé ara ẹ̀sìn wa gangan ni. Kìí ṣe inú àwọn fàdọ̀ ìlìyàtì lákàtí lọ mú àwọn hadith kan wá min hadha ad-din. Lọ́n fún alẹ́mì gígùn lórí dáadáa. Lọ́n fún alẹ́mì gígùn lórí dáadáa. So, wa bihi yaqulu, yóò mọ̀ sọ wípé la hawla wala quwwata illa billah. In tó bá sọ yẹn, in tó bá ṣe yẹn, in tí Ànábì sallallahu alaihi wa sallam tó ká ṣe fún Ànábì nínú hadith Abu Hurairah radiyallahu anhu tó jáde nínú fi Sahih, Ànábì ní ọkùnrin kan yóò wọnú ilé yóò, huwa min ahli aljanna, ọmọ aljanna ni. La ilaha illallah. Ẹni náà sì wọlé. Abu Hurairah ní ìgbà tó wọlé ẹ aṣáṣà aghbara, kìí ṣe tí èyàn lè fọkàn sí. Ẹ̀pẹ́ ní ìsìn ẹ̀ tó jẹ́ pé ẹlòmí àwọn míì wà tó wọ́n bá wọnú mọ́sálásí, bí wọ́n bá kírun bá sí ti nulẹ̀ tó yà tó ní ẹwà máti fún wọn. Agbára ìpọ̀, wọn ò gbọ́dọ̀ fi white white yìí, wọn ò gbọ́dọ̀ fi yí ilẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn ìgbà tí wọ́n bá yí, ó lè má jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ Ọlọ́run. Àǹtùmáyé, ó lè má jẹ́ bẹ́ẹ̀. So ẹni yìí, subhanallah alazim, ẹni yìí o, kò sí Ànábì sallallahu alaihi wasallam pé ìjọba àlìjáná. Abu Hurairah sí nígbà táwó ó ṣe rí nìyẹn. Ó ní Abdullah bin Amr bin As tó lọ bá, tó ń sọ fún wípé òun àti bàbá òun ní misunderstanding pé òun fẹ́ kọ́, ó fẹ́ kọ́ kí ló ṣe fọ́lọ́run tó fi rí bẹ́ẹ̀. So wọ́n kọ́ wa nínú ṣẹ̀ríà pé ká má fojú kéré èèyàn. So yé wa, ká má fojú kéré èèyàn. Aṣọ ò determine bó ṣe rí lọ́dọ̀ Ọlọ́run, bó ṣe rí lọ́dọ̀ Ọlọ́run ló important jù. Aṣọ sì kọ́. Àwọn tó sì ní làákàyè tẹ́sí ń bẹ lára wọn, wọ́n mọ àwọn tí wọ́n máa ń sún mára. Ara àánú Ọlọ́run lọ́dọ̀ àwọn ilé. Bàbá sún àwọn ilé mára lọ́dọ̀ wọn. So don't make all your friends. Wọ́n jẹ́ jẹ́ pé appearance ayé nìkan èèyàn fi ń choose ọ̀rẹ́, kò dáa. Kò dáa. Máa rántí rúbà ash'atha aghbara madfun. Anábì tí wọ́n ní sallallahu alaihi wasallam, innama tunsaruna wa turzaqun bi du'afaikum. Tẹ́ bá ríran lọ́wọ́ Ọlọ́run, bẹ́yìn náà sí ran àwọn aláìní lọ́wọ́ ni o.
Ó ní wàbí nísà, bẹ́ẹ̀ ṣe ń ràn àwọn obìnrin náà lọ́wọ́. Obìnrin wà náà ọ̀dọ̀ àfà, obìnrin ló dùn yàn jẹ jù láyé, dùn yàn jẹ. Kò sí generation tó wá láyé tí ó fi àjẹ obìnrin àfànàbí sallallahu alaihi wasallam. Ìyà ipọ̀, wọ́n rí àjẹ wọn gan, wọ́n rí àjẹ obìnrin gan. Ìgbà míì wọ́n gbé ìdájọ́ lọ fún wọn, ìgbà míì wọ́n sọ fún wọn pé ẹrú ni wọ́n, ìgbà míì wọ́n sọ fún wọn pé wọ́n yìí ṣe complete èèyàn. Ìgbà míì almost gbogbo àwọn civilization tó sọ pé àwọn tó ti wá lọ àgbàtánàbí dé, wọ́n yìí pín ogún fóbìnrin ní kánàbí tó dé. Ẹmọ túnmọ̀ rẹ̀ ní Lárúbáwá, wọ́n yìí pín ogún fún obìnrin nínú English culture ní England títí di 18th century, just about 200 years ago, kò tó bẹ́ẹ̀ gan. Ṣẹ̀rí Ọlọ́run ti pín ogún fún láti 1400 years ago. Àwọn feminist kan sì tún sọ ní ìsìn pé iṣẹ́ ìrẹ́ àwọn tó tọ́ àwọn wàláhì ló ní òjò iná ní ìjọba ìyàmà. Ọlọ́run sórí fún, ó sì yẹ yóò rí Ọlọ́run. Jazakallah khair. Ó sì yẹ yóò rí Ọlọ́run. England, àwọn táwọn akọ́ ẹni ìsìn sẹ́sìn Ọlọ́run, àwọn òpin ogún fún obìnrin títí Ọlọ́run sì sọ pé wà lẹ́sẹ̀ dhakara kal-untha. Ọlọ́run sọ pé wala tatamanna ma faddala Allahu bihi ba'dakum ala ba'din lirrijali nasibun mimma iktasabu wa lin-nisa'i nasibun mimma iktasabu. We can go on and on and on and on. Kẹwọ́ bí tọ́lọ́wọ́ bá tóbi tí àwọn àwùjọ tóbìnrin sí, tí ò bá change ibi tó wà ní ẹ̀rùn. Kẹwọ́ tí Islam mú wá bá. Wa huwa ahkamul hakimin. Ọlọ́run bá ló mẹjọ dájọ́. Ọlọ́run dá tán, Ọlọ́run tó sọ gbogbo bí tí ó tún ti rí. Family kan wà about 6 years ago, ó ti jù bẹ́ẹ̀ lọ, 2018, how many years ni ẹ́? Ah, 8 years ago or 7 at least. Ọ̀gá mi kan pè mí tí mo ti bá ṣiṣẹ́ rí. Wọ́n ní àjọ àwọn ní ẹnìkan ṣaláìsí nínú family wọn, ọlọ́ba foríjì. Ẹni náà happens to be her own elder brother. Ẹni tó jẹ́ boss wa yẹn, ó jẹ́ elder brother àwọn ṣaláìsí. Elder brother àwọn tó ṣaláìsí yìí, wọ́n wá fẹ́ pín ogún ẹni after a while. Wọ́n á pè mí. Àwọn ìjìyàn sí kankan family wa. Mo ń gbọ́ ohùn àwọn èèyàn nínú family meeting wọ́n wà tàbí pè mí. Elder brother àwọn tó kú sí UK yìí, ó fẹ́ ìyàwó kan sí Nàìjíríà. Kò rí àwọn èèyàn rí báyìí. Ó fẹ́ ìyàwó, ẹmọ ìyàwó pé ọkọ wà ní UK, ìyàwó wà Nàìjíríà. Ó fẹ́ ń retí pé òun wálé náà ní kúdé kí wọ́n mú ìyàwó. Wọ́n mọ̀ níyàwó yóò jogún. Wọ́n ní pérépéré. Ẹnìkan wá gba fóònù lọ wọn. Wọ́n ní ustaz, ó lè pàfà ní wọ́n pè yìí. Bẹ́ẹ̀ ni. Kò súnmọ́ rí o. Wọ́n ní ó ní ò súnmọ́. Ó ti dìyàwó, ẹwà pọ́nlé ṣẹ̀ríà. Obìnrin lẹ́n tó pè mí tẹ́lẹ̀, inú wọn ń dùn pé àṣọ ṣẹ̀ríà ṣe báyìí fóbìnrin. Ìjọ tó wọ́n ti ṣe ákùdù nìká lé lórí ló ti ní full right ọ̀tọ́ ọba kú. Kódà a ní báàbù kan nínú fíkì tá ń pè ní mu'aya, ẹ ti gbọ́ rí báàbù mu'aya fil fiqh. Ẹ ti gbọ́ rí fil fiqh. Bá òun náà ni báàbù algaz, al-lagzul fiqhi. Ibn Najim mention some of it. A máa ń sọ wípé obìnrin wo ló gba márùn mẹ́ta papọ̀ níjọ́ kan náà rí nínú fíkí? Ta ló máa ń sáyẹ̀? Wọ́n ní obìnrin tó jẹ́ pé tọ́lákọ̀á zawjuha wa hiya hamilun, ọkọ rẹ̀ kọ̀, ó sì lóyún sínú. Wa wada'at, ìjọ ẹ̀ ló wá bímọ. Ìsàn wa wulatul ahmal ajaluhunna an yada'na hamlahunna. Ọlọ́ni àwọn tó lóyún o, ìgbà tán wọ́n fi ṣe ìdá tẹ́ bá kọ̀ wọ́n níjọ́ tó bá ti bímọ. Ẹ bá kọ́ lé ní 1 hour sísè ló sọ pé antitolic, ó sì bímọ láàrin 25 minutes tó sọ yẹn, ó ti free. Ní hospital tó wà yẹn tó ti bímọ yẹn, ẹlòmíì lè jù proposal pé wọ́n lè free. Ẹ̀ sì jọ tó wọn fà náà ní wọ́n tí ní ọjọ́ wọn fà náà ní pé láìláì ìyàwó rẹ̀ mi sí ìyàwó rẹ̀ o, mo ti bọ́. But ó ti lẹ́tọ̀ọ́ sí máa rí báyẹn, ṣe rántí pọ́kùnrin yẹn ló kọ́, ó lẹ́tọ̀ọ́ sí máa rí yẹn, ó lẹ́tọ̀ọ́ sí máa rí yẹn. Ó wá fẹ́ ẹnì kejì, ẹnì kejì yẹn kí ló ṣòun? Ẹnì kẹta ló kú, ó pẹ́ tó wà láàrin tí ó fi lẹ́tọ̀ọ́ sí márùn mẹ́ta lọ́jọ́ kan. Wà láyé yadkhul biha, ó fẹ́ wà wọlé tí fanisfu ma faratu, ó gba máa rí bẹ́ẹ̀. Ẹnì kẹta ló fẹ́, bó ṣe fẹ́ mẹ́ta báyìí ló fẹ́ ní ẹkú sọ pé lẹ́tọ̀ọ́ sí máa rí mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn fi ń sọ nínú Babul Ma'aya yà àwọn algọ́sì, àwọn tí yóò sọ tí yóò sọ ìrònú tó gẹ́tì ánsà ìná pè bẹ̀rẹ̀. Ọmọ kó sínú báàbù nínú fẹ́fẹ́, ọmọ mi fèrè yàtọ̀ lákẹ́ ọgọ́rọ̀ rẹ̀ mọ́ṣẹ̀lẹ̀ ṣẹ́gẹ́tì ó pọ̀. So Ọlọ́run wá pọ́n obìnrin lé débi wípé nígbà tí wọ́n sọ fún fámílì ẹ̀ pé à obìnrin ẹ ti lẹ́tọ̀ọ́ sí ogún pípín, ó yà wọn lẹ́nu. Àwọn ọkùnrin bẹ̀ gba wọ́n ní ẹnìkan bẹ̀ tó jẹ́ onísọ́nà nínú fámílì náà wọ́n ṣá ọ̀gọ̀rọ̀ wọn náà lónísọ́nà àkídàtà, because àmọ́ tí wọ́n bá sọ onísọ́nà àkídàtà àti ìlànà tí wọ́n tọ̀. So ẹni yìí ó wá yà wọ́n lẹ́nu, ẹ wo tí ṣẹ̀rí àṣẹ fún pé ṣó ti ṣe ákùdù tán, ibi tó ti ṣe ákùdù náà lọ́kọ́ tí ṣe wá ọlọ́sọ wọn bẹ́ẹ̀, ó sì kú, ó ti lẹ́tọ̀ọ́ sí third page Suratu Nisa, ogún obìnrin lọ́dọ̀ ọkùnrin. Ẹ̀yìn bó lọ́lọ́run ṣe sọ. Walakumu rubu'u mimma walakumu nisfu mimma taraka azwajukum in lam. Ẹ́ kí ló bẹ̀rẹ̀ péjì ẹ̀rẹ̀ rẹ̀? Ah, alhamdulillah kí lọ́nu. Walakum nisfu ma taraka azwajukum in lam yakun lahunna walad. Ó ti lẹ́tọ̀ọ́ sí báwọn. Takùnrin lásọ yẹn. Wa in kana lahunna waladun falakum rubu'u mimma tarakna min ba'di wasiyyatin yusina biha aw dayn. Walahunna rubu'u mimma taraktum in lam yakun lakum walad. Wa in kana lakum waladun walahunna thumnu mimma taraktum min ba'di wasiyyatin tusuna biha aw dayn. So ó ní pé yóò gba 1/4 tó wípé ọkùnrin yóò tiẹ̀ ní kíni kò lọ́mọ. Wọ́n tún wá wò pé mọ̀mọ́ gẹ́ kí mọ̀mọ́ gbà ìyàwó tó kàn fẹ́ láàrin kíní kan tí kò sì tún kú kò sí rírí. Wọ́n á ní kò rírí ẹ̀, ṣé kò pé rí? Ó pè é. Ṣé kò lẹ́tọ̀ àti bá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó? Ó lẹ́tọ̀, ó ti fẹ́ náà nù. Ó fẹ́ náà nù. Ẹ mọ̀ pé zimma tiẹ̀ mọ̀ṣùgbúlà ni, kò lè fẹ́ lómi lásìkò tó ti gba ákùdù yẹn, ó bá ilé dán òzì náà ni. Yóò bọ́ ákùdù yẹn kúrò lórí kó tó lè fẹ́ lómi. Bí bá sì ń jáde ó sọ pé má lọ o. Wọn ò sì bí eré kó lọ. Pé a mo fẹ́ lọ sí kíníkan, mo ní kò má lọ, pé kí ló ṣẹlẹ̀, pé mo kàn feel like. Mo kàn feel like. Ó sì feel like náà nù. Ọlọ́run tó fi bless àwọn ọkùnrin náà bẹ́ẹ̀ yẹn o. Kí ẹ kàn feel like. Ó sì gbọ́dọ̀ gbà pé ẹ kàn feel like. Mo kàn feel like náà nípa feel like kí wọ́n lágbára o. So Ọlọ́run tó wá kẹ́ obìnrin tó gbé sírú àwọn ipò yìí, ẹ̀mọ́ tó wọ́n fi wọ́n ṣe ní Rome, Ẹni tí ò bá ti jẹ́ queen, wọ́n bọ̀ wọn sí òun, wọ́n nìkan máa jó ní òun. Alọ́lọ́run rán bí iṣẹ́ sallallahu alaihi wasallam. Tí ìbá sọ Ọlọ́run rán bí iṣẹ́, bí wọ́n sì ti gbà fún ànábì tó, tánàbí bá fẹ́ jàǹbá ni, ṣé bóun ní ẹ kó pàṣẹ bẹ́ẹ̀? Yá, ọ̀dọ̀ wọn ànábì nìkan ni káwọn obìnrin ti máa jọ wọn. Ní táwọn ọba ayé ń ṣe, òun ló abolish ẹ̀. Rárá o, àà. Ara tí wọ́n máa ń ṣe ni pé ọkùnrin lè mú ìyàwó ẹ̀ pé torí pé fẹ́ kí ó bímọ kan tó jọ kíní kan, yóò ní káwọn ọkùnrin tó pọ̀ máa súnmọ́. Ó lágbára, ó lágbára. Bó ti wá wá dúró kàrámà, kàrámà yẹn pọ̀ débi wípé Ọlọ́run tó sọ débi pé ar-rijalu qawwamuna 'ala an-nisa. Mímọ̀ bí àmọ́ túnmọ̀ qawwamun, àmọ́ túnmọ̀ qiwam. Ọrùn ẹni ẹrù wà, kìí máa ṣe túnmọ̀ ẹni kí ẹmọ sọ fún mi pé èmi lọ́kọ, èmi lọ́kọ. Tọ́gbọ̀rọ̀ àwọn brother like ọmọ sọ yẹn. Responsibility ni túnmọ̀ qiwam. Tẹ bá mú òpó, ṣe ń pé orí ẹ̀lẹ́ lóòdì ẹ̀rù lé lórí. Tó ń sọ ní ẹ̀ ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ọlọ́run tún wá lo ọ̀rọ̀ tí ó jẹ́ kó clear. Qiwam. Bima faddala Allahu ba'dahum 'ala ba'din, ba'dahum 'ala ba'din, ba'dakum 'ala ba'din wa bima anfaqu min amwalihim. Àti nǹkan tí wọ́n máa ná nínú owó wọn. Torí ẹ̀ lọ́nà ṣe pàṣẹ fún obìnrin pé àti tó ju rí ó lè kó tó lè náwó fún ẹ, ó pọ̀ gan-an, àfi kó ṣe sùúrù pẹ̀lú ẹ̀, àfi kó pa á láṣẹ kó ní jazakallahu khair. So látàrí bẹ́ẹ̀ wádúró ẹ̀ṣọ́ obìnrin pẹ̀lú adúró ráìtì tọ́lọ́run bá fún wọn, àwọn kan ìtún kọ́ wọn against Ọlọ́run àtànábì rẹ̀ lẹ́nu, wọ́n tó ní tọ́lọ́run fún wọn tó. Bẹ́ẹ̀ ni, wọ́n ní tọ́lọ́run fún wọn táwọn tó tí wọ́n á ní kó ń jókòó sílé nínú wọ́n fi sí ìfẹ́ kúnnù wàhálà ní. Ìwọ ní tó jẹ́ pé tí nǹkan bá bá ẹ, you are a product yourself, you are a product. Lótà fún ẹṣọ́ ọmọbìnrin kiri, àmọ́ lọ mọ́ jáde, má ṣe nǹkan product lọ, tó wájọ́ ọkọ̀ yáyàn ni. Kí lẹ́lẹ́fẹ́ mi ṣe? Wọ́n pẹ̀lú wálé o. Bọ́mọkùnrin ò bá súnlé, ẹ̀rù kẹ́sàdé lálàáfíà ní báyàn. Bọ́mọbìnrin ò bá súnlé bẹ́ẹ̀ bá rí, kò tí súnmọ́ kó wà lálàáfíà. Bẹ́ẹ̀ sí ọmọkùnrin ti tán, àbí òun ò gbá ọpọlọ rẹ̀ ń bí bó ṣe ẹ̀yìn. Bọ́mọbìnrin bẹ́ẹ̀ rí báyìí kálẹ̀ ti bàjẹ́ lára ẹ̀. Tẹ́ẹ̀sì mọ̀ pé kò ṣe é rí fọ́ọ̀mù mọ́. Tó wọ́n mi kó ní ẹwà kan tó ń protect tí ń gbé kiri, tí ń gbé kiri ara rẹ̀ báwọn. Ta wá ní mọ́ mẹjọ dájú tọ́lọ̀ ń sọ pé àànà ẹ ṣe treat ẹ̀kọ́ ní. Ọ̀rẹ́ mi kan fẹ́ àwọn ní Kaduna. Àwa lọ Kaduna nínú train, ìyá jẹ. Àwọn mìíràn wọ́n sì èyí pé ọlọ́mọpọ̀ bèèrè lé o. Níbo tí rí láti wá tó kò sí bí ọrí ó kọ́kọ́ dé Kaduna. Ó ti pẹ́ o. Àwọn ọmọ ti dàgbà. Àwọn ọmọ tó jáde látara Kaduna ti dàgbà. Àwọn dé Kaduna, wọ́n rántí train láwọ̀ lọ́lọ́dún náà. Bàtà túnbọ̀ náà train náà ni. Tí ẹ̀sìn wọn tó jáwọ́ train kò sí owó ní o. Kò sí owó. Àwọ̀ mọ́tò ní a kind of thousand, bí 6,000 àbí nǹkan náà wọ mọ́tò Kaduna àbí 4,000. Àbí 4,000 kí ní kan ní Kwara bí wọ́n ní à train 1 2. Ẹ̀rí kí ní à train pay wà. Ọmọ ìjà lọ́wọ́ train. A ṣẹ̀ tó wá kọ́kọ́ lọ sí Òṣogbo lọ wọ́. A lọ join train. Ìyá jẹ. Gbàtà ń bọ̀ ọ̀fà náà já wá sí train ti bàjẹ́. Nínú train, ẹmọ̀ kó máa ní coach, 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 coach. So ibi tásà wá sí, bá ṣe dá association kan lẹ́mẹ̀ẹ́ ni. Àfàmọ́sálà ìdí Kaduna ni. Ojú ẹsẹ̀ náà la sọ pé ẹ̀yin ni chairman majlis. Christians and Muslim ní àwọn tàjọ wà ń bẹ̀. Àwa Muslim jẹ́ 4, àwọn Christian jẹ́ 2. Àwa fi ẹnìkan sí chairman.
Àwọn alápọ̀jù mùsùlùmí láti ṣe chairman. Ìwọ ni chairman ìjókòó yìí. So oníkálukú gbé oúnjẹ rẹ̀ jáde, àwa rojọ́ adventure. But kí ló sún wa sírú àwọn nǹkan yìí? Obìnrin la wá lọ, ibi àwọn bàbá rẹ̀ lábẹ́ lọ́ba. Àpọ́nlé ńláńlá. So àyẹ̀wádé wọ́n sì wà ní ẹ padà wá ní pé Kaduna yìí padà wá Kaduna o. I think that was the first time tí wọ́n kọ́kọ́ dé Kaduna rí ngbà náà. Mo ti padà lọ bẹ̀rẹ̀ ìgbà náà. So bẹ́ẹ̀ ni ẹ lọ ibòmí tí mọ́tò yín wà gan, ẹ pa kẹ̀rẹ́ wa nǹkan mi tẹ́ fi débẹ̀. Ẹ lọ ibòmí gan, wọ́n ní bàbá rẹ̀ fẹ́ rí yín o. Ìtàn bá rí yín, ẹ wá kọ́ lọ bìkẹ́ mọ̀ sàdúà Ọlọ́run jẹ́ wọ́n sí géètì fún wa o. Bàbá wa dé wa ní Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣé gbogbo yín kọ́ ni wọ́n sálámọ̀ sí? Ẹ wà náwọ́ sí ẹ̀ tẹ́ bá pé wọ́n kí ó dá sálámọ̀ gbá sálámọ̀ yìí ò ṣe dáhùn. Àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run ni. So ẹni tó tan obìnrin jẹ ní ìsìnkú Ọlọ́run ọba òfin sáyè tó ẹkọ́ wa ẹni ẹ̀tàn jẹ gan ni. Ọlọ́run pín ogún fún nígbà tí English ní kò lógún. Wọ́n sì kọ́lẹ̀ sínú kọ nínú wọn, wọ́n sì they lived by it. Wọ́n change narrations, wọ́n dàbí pé àwọn sì ní gbogbo obìnrin láti wọ́n ta bá lórí ṣe dé ló ti pín fún. Ànábì rí status àwọn ẹlẹ́yàwó ìgàn, ó rí status wọn gan. Àwọn tí Kùránì fi bá wa sọ̀rọ̀ nínú Kùránì, àwọn tó jẹ́ wípé mo mí ọ̀nà tọ́lọ́ gbàgbé wa sọ̀rọ̀ kìí ṣe ìsìbátò lè sáré láà ọ̀nà tọ́lọ́ mi ìsìsí náà fi rẹ̀ àfihàn innama uthbitu ma athbata Allahu li nafsihi la a'lamu anna Allah yuthbitu li nafsihi law alimtu athbatu wala anfi dhalika in nafa an nafsihi nafaitu wa in athbata athbatu. Ana ala aqidati ahli sunnati wal jama'a wala ukhalifuha. Ọ̀nà tọ́lọ́ gbà bá wa sọ̀rọ̀ ó fọ́ ni mo gbọ́dọ̀ sọ báyìí ni ó yóò ní yóò wá gé àsọ fún ọ̀nà tọ́lọ́ gbà bá wa sọ̀rọ̀ ní Qur'an. Kódà ó ní sírísì kan, àwọn kìíní kan tí mo kọ́lẹ̀ sínú ìwé mi, ipe ọ̀nà tọ́lọ́ gbà present obìnrin nínú gbogbo ọ̀nà tọ́lọ́ gbà present obìnrin nínú Quran, mo sì rí close to five different ways tẹ́ bá ń gbọ́ yí báyìí. Ara rẹ̀ ní pé Ọlọ́run jẹ́ ká mọ̀ pé wọ́n ní ìdí olóṣù wọ́n iṣẹ́ tí mọ́ dáwà dídáwà lè ṣe wọ́n lè ṣe. Ìmọ̀ sábà dárúkọ wọn ní jámù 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 jámù. Káàtí ẹ̀rí gbóyìn rẹ̀ gbá wọn ìdáwà jámù. Ọlọ́run sọ̀rọ̀ wọ̀zọ́já túkà àzúwájú àzúwájú kan idha talaqtumun nisa tí wọ́n kọkùnrin tó pọ̀ pẹ̀lẹ́ kan náà ni. Omi ìpọ́ náà bá mọ̀ wípé obìnrin ò ṣe filẹ̀. Tí ẹ bá lábúrò obìnrin, tí ẹ lọ́mọbìnrin, tí bàbá ò bá ti lè ṣe, bàbá náà ló dájú kó ṣe. Tí bàbá ò bá ti lè ṣe, Zainab Abdurrahman, tí bàbá ò bá ti lè ṣe, kí àyà ṣe, but bàbá ló dájú. Torí ọ̀rọ̀ ọmọbìnrin sí bàbá rẹ̀ ó máa ń kílíkì gan. Ọmọbìnrin sí ìyá rẹ̀ wọ́n máa ń sọ̀rọ̀ ogún, especially tó bá jẹ́ first daughter. Usually wọ́n padà dórogún náà ni yóò dójúlé mi because first daughter ló máa ń larí mọ́ training tí wọ́n kankan náà wé orí rẹ̀ ló ti practice everything. Wọ́n nà wọ́n ti bí ọmọ bí ẹlẹ́kẹta tẹ́ká tó sẹ́tù. Mo ní kò bọ́ sí ìrà gbogbo ẹ̀ ní apply lára rẹ̀ tán ti kọ sínú ìwé fún pé o gbọ́dọ̀ gbà fún ọ. Tó bá ti pé 6 kò fọ́ orí ẹ̀, tó bá ti wá pé 11, ah, 13, subhanallah, gbogbo ẹ̀lú náà fẹ́ gbà pé wọ́n ní tó bá ti pé 13, tó bá ti pé 13, ó fẹ́ mọ̀ ṣe orí gbogbo sí ni àbí kò sórí gbogbo ọmọdé ni. Gbà tí ó bá fi pé ọmọdé ẹlẹ́kẹta rẹ̀ sọ ọ̀rọ̀ àwọn ẹni wọ̀n enjoy first born àwọn ní à ẹ̀yìn gbádùn mo jẹ̀yà bàjẹ́, because training náà wọ́n fi ń ṣe this is not kó bá wọn. Sometimes wọ́n lè ti lose confidence wọn. Ẹ̀rì pọ̀ ọmọ ò gbọ́dọ̀ lose confidence èyí tẹ́ gbà lára rẹ̀ pọ̀ Tẹ́ bá fi lè ná ọmọdé wípé kò ní confidence ní tẹ́ bàjẹ́ lára rẹ̀ pọ̀. Ẹ gbọ́dọ̀ allow rẹ̀ kó lè sọ measured ọ̀rọ̀ tí ẹ mọ̀ pé àtọ́wà ti sì sọ bí náà ó ṣe mistake ni. Bí yẹn ṣe sọ̀rọ̀ kan yìí tí ó mọ̀ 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 lísìn sọmọ tẹ́ mọ̀ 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 lísìn sí tẹ́gbà dẹ̀ jẹ́ sọ yóò padà lọ sọ́ntà ìjọ́ tẹ́ bá sí mẹ́ yóò padà display ẹ̀. So èèyàn mọ̀ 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 lísìn sí pé àná let her talk, especially àwọn ọmọ èèyàn obìnrin. Kì í sì fún African father. Mo mọ̀ gẹ́gẹ́ mo sọ, èmi náà I have to fight myself. African father believe pé mi bàbá ẹ̀ mo so kò rí ẹ báyìí kò ẹ sà African father like yìí, but ànábì ò rí bẹ́ẹ̀. So sallallahu alaihi wasallam ó mi pé ègbó ìlú correct ń bí báyìí. A gbọ́dọ̀ excessive about it. Bí yẹn ṣe maintain ìjẹ́ bàbá tó ń rí picture bàbá lára èèyàn nípa discipline, nípa pé gbogbo nǹkan kọ́ lèèyàn lè ṣe, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ máa rí love and care, àbí? So in short, Ọlọ́run ti ṣàpọ́nlé fóbìnrin nínú ẹ̀sìn wa yìí. Ibi tá a ti lọ ni pé à ń sọ̀rọ̀ nípa pé ká má rò pé lílówó láyé kì í jẹ́ èèyàn wà àlùjánnà. Ẹ má jẹ́ àgbé sórí bẹ́ẹ̀, ẹ má jẹ́ àgbé sórí pé òṣì àmọ́ sọ yẹn lọ́rẹ́ Ọlọ́run. Méjèèjì ò determine kí ló ṣe ń gbà tọ́lọ́. Lóòótọ́ owó máa ń sún yàn di onígbéraga. Ṣó wá ní ṣé wọ́n wá ní àwọn amú definition kan wá fún wa pé ọ̀tọ̀ ní iftiqaru ilallah, ìyẹn jálá ìní sọ́lọ́n, ìyẹn gbogbo wa là ń wà, kìí sọ̀rọ̀ fákúrú, gbogbo ara gbọ́dọ̀ ní irú fákúrú yẹn. Àwa ní tí máa jẹ́yàn ní nǹkan mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ ni dhikrun yu'nisuhu, ẹlẹ́ẹ̀kejì ni wara'un yahjuzuhu, ẹlẹ́ẹ̀kẹta ni yaqinun yahmiluhu wa ilmun yasusuhu. Nǹkan mẹ́rin yìí tíyàn bá ṣe tàkíkù rẹ̀, èyàn ó jẹ́ alásùnmọ́ fọ́lọ́run inshallah. Kí láláwọ̀kọ́ jẹma? Dhikrun, ìrántí Ọlọ́run bá tó pọ̀ gan. Ya ayyuhal ladhina amanu dhkurullaha dhikran kathira. Ìrántí Ọlọ́run tó pọ̀ gan. Kí lẹ́lẹ́kejì? Wara'un yahjuzuhu. Ilẹ̀lẹ́kẹta, wárà ní jẹ́ kí ẹ̀dẹ́ haram. Ilẹ̀lẹ́kẹta, yaqinun yahmiluhu wa ilmun yasusuhu. Yaqin ní ma jẹ́ yóò survive àsìkò tí fìtínà bá wà. Èèyàn ma ní yaqin lórí pé ọjọ́ wájú dáa, ọjọ́ wájú dáa, mọ́ jẹ́ ṣiṣẹ́. Wa ilmun yasusuhu, ìmọ̀ ní wà máa gáìdì yàn pé ah, kò yẹ kí n ṣe lẹ́bí, kò yẹ kí n ṣe lẹ́bí, ṣe kí n ṣe. Ọlọ́run kó gáìdì ọkàn wa. Ṣùgbọ́n káàkiri àdísì bá wọn sàábé kan owó nígbà tí wọ́n lówó wọn ní kódà wọ́n rákò wà jẹ́nà ní yuhibbuhu mutazahidin, ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n sọ pé àwọn aráyé sá láìkẹ̀, wọ́n fẹ́ fi ṣe ẹ̀yà ni please ara wọn pé sẹ́ni báwọn làwọn àlùjọ́nà báyìí, sẹ́ni kó ti wá clear báyìí. ويرون أن المال مانع من السبق إلى الخير، ولو يجيه ديبري. ويقولون إذا كان ابن عوف يدخل الجنة زحفا لأجل ماله كفى ذلك في ذم المال. Tó wá jẹ́ pé Abdurrahman bin Auf, ma anna al-hadith da'if bal mawdu', hadith pé Abdurrahman bin Auf yóò rákò wà aljanna mawdu', kìí sí hadith tó correct. Wọ́n wá gbàgbà tó wá jẹ́ pé Abdurrahman bin Auf yóò rákò wà aljanna, yóò ó ti tó kámọ̀ pé owó ìsìn kan rẹ̀. Nínú àwọn hadith tó burú tó burú tó burú táwọn èèyàn mọ́ fi ń tì sánàbí, wọ́n lánàbí sọ pé sallallahu alaihi wa alihi wasallam, hubbul mali ra'su kulli khati'atin, pé in tí wọ́n jẹ́ yóò sí orí búláyé hubbu dunya, kí yóò fẹ́ràn ayé, kí yóò fẹ́ràn owó. Ọ̀rọ̀ yìí lè correct, but wọ́n fi ti sánàbí so that ìjọba bá sọ pé à kìí ṣe gbogbo ìgbà ní hubbu dunya lè fà bá wọn, kìí ìgbà ní hubbu mali lè fà bá wọn. So kò ní jẹ́ òní máa present wa wípé ànábì là ń ṣe rọ́dù fún, ìwọ là ń ṣe rọ́dù fún. Ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ ànábì yìí ládẹ́kù sallallahu alaihi wa sallam pé ni. Wal hadithu la yasihu wa hasha Abdurrahman ah ó ti ọlọ́mọ jàrí irú Abdurrahman bin Auf al-mashhur lahu bil janna, ẹn tí wọ́n sọ pé wal janna ma anna fi dhalika aidan fi dhalika al-hadithi nadhar an yamna'uhu maluhu sabaq, kó wá jẹ́ pé owó ni òjò owó sínú àwọn tí ó ṣáájú wà aljanna rárá, kó dé wà náà àwọn tí ó kọ́kọ́ wà aljanna.
Owó rẹ̀ sì wà nù tí ó gbé wà àlùjánnà. Ẹgbẹ́ pé lẹ́yìn gbàtà Ànábì kú tán, ó sọ fún àwọn ìyàwó Ànábì pé gbogbo tẹ́ máa jẹ pátápátá ọrùn mi ló wà. Òun ni wá ní yóò pẹ̀lú àlùjánnà. Ìwọ wà ṣáájú rẹ̀ lọ́wọ́ kó o fowó ọbẹ̀ síbẹ̀ yẹn. Àwọn ilé ìgẹ́ lè sọ fọ́nà pé kó pẹ́ kó tó wọ̀ níbi tọ́lọ̀ láìkùn ọdẹ. Kí ló sọ láyé gbà tó ó ní àwa ní òsì wà àlùjánnà. Àwọn Abraham bin Auf, wọ́n ní owó, wọ́n tún jagun. I don't think you are with me. Wọ́n fowó ránṣẹ́, wọ́n ní owó, wọ́n tún jagun. Usman bin Affan fún Ànábì ní 9 times 3, 27, 2.7 billion naira worth ní ogun Tabuk. 2.7 billion níjókòó ẹ̀kan. Ọ̀yà dàpọ̀ sí olówó náà. 2 point níjókòó ẹ̀kan worth tí Abraham bin ẹ̀yà ni Usman bin Affan fún Ànábì is 2.7 billion. Ìwá tún sí yẹn nìkan o. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ bá Ànábì ilé, ó ṣẹ̀ṣẹ̀ wá kó more than 700 million lẹ́ẹ̀mí. Wọ́n kó 700 million lẹ̀ fún ọ̀gá wa ìsìn tó wá ń kà, ó lè ṣépè fẹ́ ni ẹgbẹ́ aláìtẹ́ kó wà yìí ti ó bu èpèjọ tó rò pé ó ṣàdúrà. Yóò wá mọ́ ní alájí ìpìlẹ̀ iṣẹ́ ó ní wọ́n lẹ́mọ̀rún pọ́dúrà fún ṣe ni. 2.7 billion naira worth, ràkúnmí 100. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, man jahaza jaysh al-usra, gbogbo ẹ tó bá prepare àwọn ọmọ ogun tí ó lọ jẹ ogun tó lè yìí, falahu kaza, falahu aljanna, fala. Usman ní wa alayya mi'atu ibil, wọ́n fún yín ní 100 ràkúnmí. Ah, ẹmọ̀ pé gbogbo ọkọ̀ pa lọ́lọ́ná orí mímbà lọ Ànábì wa o. Ànábì gun mímbà lọ, wọ́n bá wọn sàbí sọ pé ogun ilé kò sí wọ́n ẹ̀dẹ̀ ní tí wọ́n gùn. Ìfà àti kan nínú àwọn sàbí padà lójú ọ̀nà nígbà tí oòrùn yẹn lágbára, kí sọ rẹ̀ lágbára gan fi gọ́sọ̀ Tabuk. Kó tó délé, àwọn ìyàwó méjì ló ní, àwọn ìyàwó rẹ̀ méjì ti tẹ́ bẹ́ẹ̀dì kalẹ̀, wọ́n ti wá ń wọ́n omi sórí bẹ́ẹ̀dì. Ohun sí pé tí ooru bá mú, omi tí èèyàn máa wọ́n sórí bẹ́ẹ̀dì. Ó wá wọlé, ó wá fọwọ́ gbá atabatul bab, ó wá fọwọ́ gbá mú báyìí. Ní wọ́n sọ pé annabiyyu fil harri wa ana fil bard. Sọ fún mi náà, ànábì wà lójú nínú ní inú ooru, èmi wá wà ní òtútù àbí? Wa huwa fil ghazwati wa ana ma'a atamata'u bi afkhadhin nisa. Ó wà lójú ogun, èmi wà máa sún obìnrin bí kò ní jẹ́ mi. Ó sì padà lójú ọ̀nà. Gbà tó padà, àwọn sàbí lọ bí fáwọn wípé lágbàjá ti padà. Ànábì ni tó bá jọ́lọ́ fẹ́ oore rò yóò padà wá báyìí. Tí ò bá fi lè padà, ẹ dúpẹ́ fọ́lọ́run, cause aburú náà ní padà kú báyìí tẹ́lẹ̀. Ìgbà tó dójú ọ̀nà, ó pàdé ẹnìkan, stórí tó gùn. Ìgbà tó dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó dé padà, ní wọ́n wo Ànábì báyìí látọ̀kan sallallahu alaihi wasallam. Àwọn èèyàn sọ wọ́n Ànábì pé ó ti dé. Ó wá lọ bá Ànábì, ó wá sọ tó ṣẹlẹ̀ gbà òun kàn wọlé náà ni wọ́n gbé máa sì sùn sí bíbà kọ́ṣẹ́sì wọ́n dára láwọn gbà mí. Ànábì wà ní wọn, èmi wá sùn sí bíbà ní orí jíjí kò láìpẹ́. Ibì kan ní wọ́n ní èdè lára èèyàn kí ọ̀tọ̀ lè gbà bá wọn. Ànábì wà ní ọ̀rùn, èmi wà bí bàá ní olè súnmọ́ mi kó jí.
Wọ́n fún alẹ́ méjì lórí dáadáa.
So Ànábì wa ní ahsant, ní tó ṣe náà ló dáa. Sáwọn ẹ̀yẹn Abdurrahman bin Auf tó wá lówó tó bá yẹn títún jagun, tí ẹ mọ̀ pé kúrú wọn lọ sógun? Anything tá bá fẹ́ ṣe ní ìsìn, tá bá lọ bá wọn lówó, tó bá fún wa lówó, ojúgbó tí wá pé wọ́n ní kẹ́ tó wá sí alcohol, kẹwàá sí tafsir, wọ́n ní ẹ̀wà tafsir pẹ̀kan sẹ́ndì owó ni yóò ní tef what? Kìí ṣogun o tafsir, kìí ṣe ogun o. Èèyàn kan lẹ̀ yálẹ̀ fẹ́ kọ́ mọ́sálásí, ó fún yín ní 250 million, ó wá kọ́ tán, ẹwà ní wọ́n ní ọ̀rọ̀ àbúkọ́ àwọn ẹ̀ka mójútó wọn, ó sì wọ́n ní kẹ́ lídìí wa lọ pé jihadi ẹ̀sìn yóò gbà ẹ̀wà òkè ní gbónígbó wọn kó irú nǹkan táwọn Abraham bin Auf subject ara wọn sí ni pé apart from pé wọ́n ná owó, wọ́n ní owó, àwọn gangan ní àpá lójú ogun, ẹ̀tàn gún nítan. So wọ́n iṣẹ́ tó sọ fún wípé owó wọn jẹ́ kán pẹ́ wà lìjẹ́ náà, bí pé owó nìkan ní máa jẹ́ kí wọ́n pẹ́. Rárá o, wọ́n iṣẹ́ tó bá sọ̀rọ̀ báyìí.
So Ibn Jawzi ní ọ̀rọ̀ yẹn ò dá o. Li'anna jam'a al-mal mubah, kí o ní a mo fẹ́ kówó jọ, nǹkan tó wà allowed ni o. Wa innama al-mazmum, èyí tí ó dá, kasbuhu min ghairi wajhi, kí o jí olówó, kí o mú olówó, kí o ní ò dá o. Wa man'ul haqq al-wajib fi, àbíyàn yọ zaka mẹ́. Wa Abdurrahman munazzahun anil halayn. Abdurrahman bin Awf ó sì bọ́nú gbóntànsọ̀ yìí. A ní kò yọ zaka rárá, owó rẹ̀ ó sọ́ dìbẹ̀. Wa qad khalafa Talhatu 300 hamlan.
Àwọn tó wọ́ tíra yọ wọ́ dáadáa. Bí bá ní kẹ́sì sí fọ́lù wọn báyìí pẹ́ púpẹ̀ lẹ́yìn wọn pẹ́.
Faqad khallafa Talhatu 300 hamlan. Talha ibn Ubaydillah ti fi owó tó fílẹ̀ himar bí kẹ́tẹ́kẹ́tẹ́ báyìí 300 ni ó kó property rẹ̀. Kò ní wà àlìjẹ́nà bí Talha ibn Ubaydillah ní wà àlìjẹ́nà, ìwọ ni ó wà wọ̀ ẹfò kó lọ́wọ́. Talha ibn Ubaydillah, Talha ibn Ubaydillah, ẹni tí wọ́n gé ìka rẹ̀ torí tànàbí sallallahu alaihi wasallam, wọ́n tún wá gún ní zákàrí rẹ̀, wọ́n gún èèyàn ní zákàrí, ó gbé ìgò ní abẹ́ torí ànábì. So ó wà wà àlìjánnà bẹ́ẹ̀ kàn mọ́ sọ àṣẹ lẹ́nu kí wá ní ó jẹ́sẹ̀ rẹ̀ torí pé owó tó tún ná sínú Islam. Ẹgbẹ́ táwà táà ló sàfẹ́ wà pú ọlọpọlọ náà báyìí, aláàfẹ́ wá àwọn èèyàn kọ́ra pé òlé ló láìkú àjọ àlìjánnà o, yóò mọ́ lọ́n tí ọlọ́lọ́pin. Dhalika fadlullah yu'tihi man yasha. Yà èmi lèmi olówó lẹ́gbẹ́ wọ àlìjánnà tó jẹ́ ó múra sí iṣẹ́. Tó bá múra sí iṣẹ́ o lè gbájú ẹ̀, because iṣẹ́ tí ẹ bóyá torí pé nira ló fi ń ṣe. Àdísù wà lórí ẹ̀ wípé al-ibadatu fil haraji kal-hijrati ilayya. Ìbádà tí yẹn bá ṣe pẹ̀lú ìnira, kìí ṣe ìnira tí yẹn mú wá bá rẹ̀ ní unavoidable ìnira, àbí ìgbà tí yẹn ṣe ìjìra bá rẹ̀ ní pé multiple ládá lè yóò gbà mẹ́. Kíláàsì tí yẹn lọ tẹ́nìkan fẹsẹ̀ rìn, kíláàsì tí yẹn lọ tẹ́nìkan gbé mọ́tò, ó wá ní ẹ tó fẹsẹ̀ rìn láàjọ tó gbé mọ́tò, of course, àbí? So tó wáyé pé wọ́n náà ní mọ́tò ní ìwó gbà ládá mọ́ ọ̀bẹ̀ yẹn, because ìwọ ní láti convince ara rẹ mọ́ kó tó bọ́ sójú ọ̀nà. Eléyìí ní láti sọ pé ah, ẹ bá bá tán èsì kó gbé ẹ ń ṣe kí ni ó sìn o, ẹ bá sí wà èsì tẹ́ bá sí tán èsì ní sí òní à ẹ ní EU ẹgbẹ́ mẹ́ta pé ó tún lé EU tí mo yí wa báyìí. Lọ́sì ìdí alukọ̀ ló gba ládá ládá gidi, táníyàn ẹ bá dájú jẹ lọ́wọ́ gba ládá jù ọ lọ. Ṣùgbọ́n tọ́nà bá bá wọ́n sí táníyàn yìí ṣe déédéé, stress tí wọ́n go through yẹn, ó gbogbo ẹgbẹ́ gbà tí wọ́n ṣe shift ní iṣẹ́ tó tún wá ṣe extra money, àbí? Wọ́n tó ní wọ́n wọ́n pọ̀ ní wà jẹ́nà, kò sí wá ní wà jẹ́nà. In fact, tó wọ́n bá tún ní nǹkan ní tó náà tó ṣe, ó gba ládá lórí rẹ̀ jù ẹ lọ. Bóyá ń kọ́tẹ́ ń lọ yẹn, bóyá olórí kò sí jẹ́ ni. Sọ pé tó wọ́n bá rí pé ìwọ ní gbọ́ FC àbọ̀gbọ̀. Ẹ̀hẹ́n, onímọ̀ wo pé ò lè wá gan bí ò bá sí fáànù, àwa látọ́nà fáànù sí bíbá yìí náà. So àwọn ó ṣàánú owó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run. Kí ló táwọn olówó tí wọ́n tún lọ join gẹ́gẹ́ bí Hadith Abu Darda? Dhahaba ahlu duthur bil wujur yusalluna kama nusalli wa yasumuna kama nasum wa yatasaddaquna bi fuduli amwalihim. Ànábì sọ pé wọ́n ṣe fún wọn. Àwọn olówó náà gbọ́ àwọn ẹ̀ṣẹ́ àwọn àwa ìyàwó iná láàrùn tó ẹ̀kọ́ ṣàánú wa. Àwọn náà tó lọ bá rẹ̀ wọ́n tún ti ṣe táwọn náà ṣe ní dhalika fadlullahi ẹ̀rẹ̀ ní wọ́n ṣe. Tó ló bá tó lè bá débi kó náà tó ṣe àkárù sabah wal masa ó gbáwájú. Wa khallafa Zubair wa ghayruhu, Zubair ibn Awwam náà, kódà táwọn ẹlòmínú àwọn sàábé, walau alimu anna dhalika madhmumun, tó wáyé pé ká ní owó nǹkan ebú ni tí wọ́n sì mọ̀, àwọn ilé ònílò la akhrajul kulla, wọn bá má sẹ́wó kankan kù. Umar bin Khattab ṣe sọ́dákọ̀ pẹ̀lú ìlàjì owó rẹ̀, Ànábì ní kó má ṣe bẹ́ẹ̀ mọ́, ó ti pọ̀ jù. Abubakar tẹ̀ sí àkàkọ̀, Ànábì ní àà madha abqaita li ahlik, kí ló ṣẹ́kù fáwọn ará ilé? Ní abqaitu Allaha wa rasulahu.
Taraktumullaha wa rasulahu, Ọlọ́run àtànábì rẹ̀ ni mo filẹ̀ fún. Taraktu lahum Allaha wa rasulahu. So Ànábì ní àá ti pọ̀jù, ti pọ̀jù, ó tọ́ ni yóò gba aládá gan, but ká ní bá mọ̀ wípé tọ́lọ̀ sọ pé kul man harrama zinata Allahi allati akhrajat li ibadihi. Ọlọ́ni ta ní ó wọ́n tọ́ yìí bá ti dúró lé o, ta ló sọ àwọn nǹkan mèremère yìí? Ta ló fẹ́ sọ déwọ̀ pé ẹ pásítọ̀ ní kó máa ní Highlander 2026, káfà wa máa bá ti ọ̀kadà rẹ̀ kó tó ṣiṣẹ́? Ó yẹ ẹgbẹ́ kúkúkúkúkúkúkú, ó ti fẹ́ ṣe, ti fẹ́ ṣe, ti fẹ́ ṣe, ẹ̀mọ́ ó ti fẹ́ ṣe. Bàbá kan wà tí wọ́n gbé wa lọ skúl gbàtà kéré, a lè ṣàdúrà fún wa káfíra mata káfíra. Ó sì gbìyànjú fún wa gan gan, èmi in particular. Tó máa ń gbé wa lọ skúl báyìí, wá jú níbi orí ilé epo, ilé epo, obìnrin ilé epo ẹni wọ́n gbé mi sí. Ó níbi kan tá ti máa ń wo aago láàárọ̀ láàárọ̀. Tẹ́ bá ti kọjá mọ́sálásí yẹn báyìí lọ́ṣogbo, ẹ ti rí aago yẹn. Àpọ̀ ṣe gbogbo kí ní ẹ̀kọ́ yẹn ò sí mọ́ báyìí. Wọ́n fi ń kọ́ àwọn èèyàn ní pé kẹmójú tó táìmù ní ìta gbangba wájú mọ́sálásí yẹn wà ní after tá bá kọjá ìdíṣẹ́ kẹ́kẹ́ náà wọ́n pè bẹ́ẹ̀, tá bá ń lọ sọ́nà ọjọba, kí náà wọ́n pa àwọn bẹ́ẹ̀. Owó lára fẹ́ dára, owó lára fẹ́ sí nígbà kò sí aráàlú wa kankan gbà. Subhanallah. So ẹ̀rí ibẹ̀ yẹn, mo bèèrè báyìí nìkan ní agbó yẹn ṣùwà ń bẹ̀. Ẹ̀rí agbó ńlá báyìí. Bàbá yẹn wà fọ́ gbá báyìí pé ṣé ọ̀pẹ́ ilẹ̀ jẹ́ ní 7:10 báyìí, ṣé ọ̀pẹ́ ilẹ̀ jẹ́ ní 7:10 báyìí, ó sì máa lára ní 7:05, tó bá ti kọjá 7:05, ṣé ọ̀pẹ́ àìpẹ́ ní school. So wọ́n kàwé 9-10 ni wọ́n ti ń ṣiṣẹ́. So wọ́n keep the time. School time ṣe ń lọ, school tó ṣe dáadáa ni. So láyé ẹ̀rọ àdúrà ò ṣe ṣe fún wọn báyìí ní. So ká má fojú wo bẹ́ẹ̀, àwọn táà ní náà lásà mọ́ wá nǹkan tí bẹ́ẹ̀ àwọn olówó dáná lọ́wọ́ wa gan o. Ah, subhanallah. Bí èèyàn 10 bá tọrọ nǹkan lọ́dọ̀ olówó, tó bá fún èèyàn mẹ́jọ, àwọn ní lọ́dọ̀ èèyàn méjì. Abẹ́mà ọlá ní ọ̀nà àwọn ní lọ́dọ̀ èèyàn méjì pé kò bẹ̀rù Ọlọ́run pa, ó láhùn ju ẹ̀sìn National Theatre. Wọ́n ti lẹ́sìn náà lọ́rin bí ká mọ́ lọ National Theatre mọ́. Ẹ̀sìn Ahmadu Bello House ó láhùn jù lọ. Kí nìdí? Ìfúnyàn méjì. Lọ́dọ̀ Ọlọ́run gan èrúgbà. Àmọ́ tí wà padà já sí fún lálákì àwọn eré mọ́gbé ẹwọ̀n lè ẹ̀jẹ́ náà, àmọ́ èèyàn mẹ́jọ ọmọ mẹ́wàá ee. Ṣùgbọ́n àwọn báwọn méjì ó pè ọmọ nǹkan tó ṣe. Ẹ́ kódà àwọn ọmọ nira tó gójù gan. So nígbà míì a máa ń sọ, kódà nígbà míì ta rò páwọn olówó oppress wa, oppress wọn. A accuse wọn débi pé ojúgún wọn tí wọ́n àti sọ pé wà láìmì ní. A fẹ́ pé kẹ́lómi fi account balance àwọn báyìí ká tó gbà. Ó fi account balance àwọn àgbà wàláì fún pẹ́ sí wò mí mìíràn kan ṣó ski ní kọ́ bọ̀. Ìrìnlẹ̀ ẹ̀rọ kí ni àti mọ̀ yín kọ́. Òbọ̀ á mọ̀ mí sí wọ́n lè sí wọ́n tiẹ̀ tí bá lówó gan tí wọ́n lè ó kú múnú bínú tí wọ́n lè kó fún ni. Ọlọ́run kó ṣàánú wa. So àwọn olówó ojú wọn mọ́ rí ségè. Wọ́n eré ẹ̀bùn wọn ní gan. Àwọn náà sì fẹ́ bẹ́ẹ̀. Ní ọgbẹ́lágbẹ́já bò mí lẹ́bùn. Gbogbo àwọn ní kí láwàá fún rádàràdà ń bẹ lọ́wọ́ ẹ̀. Gbogbo tó bá tó ti wọ́n rádàràdà kò wúlò mọ́ náà ní búkú.
So ààrẹ ní ṣàánú wọn, àní bú wọn ní nǹkan, àní so àwọn wà máa fíò bí pé gbogbo ìgbà tá bá fẹ́ bá wọn ṣe, torípa nídìí owó lọ́dọ̀ àwọn, torípa nídìí nǹkan lọ́dọ̀ àwọn. Kódà gan wọn ẹmẹ́ tó fẹ́ràn àwọn tòótọ́, ó dìjọ́ tí Ọlọ́run kó mọ́ sí bẹ́ẹ̀ fún wọn, yẹ́ táwọn náà bá tó ní ni wọ́n tó wọn pé ah, àṣẹ lágbájá, àṣẹ dọ́là mi ló like tí àwọn ní fulan yuhibbu mali wala yuhibbuni, owó mi ló fẹ́ràn, kò fẹ́ràn mi. Kò dá kéèyàn ní personality rẹ̀. Qultu wa qad balagha fi raddi, wọ́n ní falillahi darul ulama alladhina ya'rifuna sahiha wa yafhamuna al-usula, intaha. Ọlọ́bà kẹgbà àwọn àfáà tí wọ́n mọ̀ tí ó yẹ ká ṣe níbi àwọn àdísì rọ́tẹ̀ fi ń tì sí Ànábì pé olówó ní wà àlìjẹ́nà, yóò wà àlìjẹ́nà, ìwọ gẹ́sì lè má wọ̀. Qultu, Al-Imam Ibn Qayyim ti fi ọ̀rọ̀ Ibn Jawzi lẹ̀. Wọ́n ní wa qad balagha fi raddi hadha al-hadith wa tajawaza al-hadd. Ibn al-Jawzi bó ṣe ṣe rọ́dù hadith yá kódà tó kọjá àlàndẹ̀ fi idkhalihi fi hadith mawdu'a, ó tún pè ní hadith mawdu' gan. Al-mukhtalaqa ala rasulillahi sallallahu alaihi wasallam, èyí tí wọ́n fi pààrọ̀ rẹ̀ má nàbí. Wa ka'annahu ista'zama ihtibasa Abdurrahman bin Awf wa huwa ahadu as-sabiqin al-awwalin al-mashhur lahum bil janna 'an as-sabqi ilayha wa dukhul al-jannati habwa, wa ra'a dhalika munaqidan li sabqihi bi manzilatihi allati a'addaha Allahu fi al-janna, wa hadha wahmun minhu rahimahullah. Gbogbo tí Ibn Jawzi sọ, Ibn Qayyim fẹ́ ṣe rọ́dù fún wọn pé wọ́n sọ pé Abdurrahman bin Auf yóò pẹ̀ wà Janna, pé Ibn Jawzi ní irọ́ ni, Ibn Qayyim ní ẹ̀hùn àwọn fẹ́ explain ẹ̀. Àwọn agree pẹ̀lú Ibn Jawzi rahimahullah. Ẹwà àwọn afá láàrin ara wọn. Lọ́dọ̀ ẹlòmí ní ìsìn ààkó ṣe rọ́dù fún àwọn tí ń jà náà. Ọlọ́run ló mọ bí Ibn Qayyim ṣe pọ́n òdodo bẹ̀ ni wọ́n fẹ́ sọ pé èmi tún gbà pé ó ṣeéṣe lóòótọ́.
Ọjọ́kùn ọjọ́kùn síbẹ̀,
Ẹkùn sórí mat imam. Èmi tún gbà pé bó ṣe rí ní ẹnu Ibn Qayyim láwọn gbà bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣe àtúnṣe sọ́rọ̀ al-Imam Ibn al-Jawzi. Kí ló dé tó fi kọ́kọ́ ṣàtúnṣe? Lọ́dọ̀ àwọn fún ní hadith, kí ẹ pé hadith ní mawdu' ó lágbára lára wọn yíò wọ́n pè ní da'if. Tó wá pàdísì ní da'if, well, but ó tún ní ìdìmọ̀ míì, ìmọ̀ táà fi mọ̀ pàdísì wà da'if ó kéré sí ìmọ̀ táà fi mọ̀ pàdísì wà ó jẹ́ mawdu'. Al-Imam Ibn al-Jawzi wá kọ tírà ó pè ní al-mawdu'at. Kí lẹ fẹ́ kí n máa sọ pẹ̀lú ẹ̀ mójútó àwọn ọmọ yìí? Ó dábàá yìí. So Al-Imam Ibn Qayyim wọ́n gbìyànjú àti tọ́rọ̀ yẹn ṣe pé tí Ibn al-Jawzi sọ yẹn kò lẹ́rìí. Àwọn ni wọ́n gbọ́ pé hadith wọn lọ gbé sí mọ̀ọ́dú yẹn kìí ṣe mọ̀ọ́dú, cause mọ̀ọ́dú mi pé al-kadhib al-mahd, irọ́ sápáná, irọ́ lásán, ètò dáa lójú pé rọ́ ni. So wọ́n ni wọ́n gbà lérò bẹ̀. Ibn Qayyim ni ara wá ẹjẹ́ wọn ní scott yìí. Qala Wahab annahu wajada as-sabila ila at-ta'ni fi hadhaini al-khabarayn. Afayajidu sabila ila qada'i fi hadithi Abi Hurairah. Tàbá gbà pé òkè àdísì tó tẹ̀ ṣe yìí, àdísì méjèèjì lọ mú wáyẹ pé àdísì yẹn wà da'if. Olóòfin sọ pé owó, Ibn Qayyim fẹ́ proof wípé yes, owó lè sọ yẹn ní kí o pẹ́ wà jẹ́nà lóòtọ́. Káàgbà pé o ti ẹ̀rí òkè àdísì yẹn da'if, yes, da'if, da'if ni. Ó yá wá dọ̀ áfà àdísì Abu Hurairah yìí. Wọ́n fi ń challenge Ibn Jawzi. Yadkhulu fuqara'ul muslimina al-janna. Àwọn aláìní mùsùlùmí wà janna.
Qabla aghniyaihim, káwọn oní olówó wọn tó wọ̀, bí nisfi yawmin wa huwa khamsumi'ati
àmín.
Yóò sì tó ìlàjì ọjọ́. Kí sì ìlàjì ọjọ́ yóò? Ìlàjì ọjọ́ ẹ̀ ní 500 years. Jama, wọ́n ní 500 years tá a bá ti wà ní Jánnà, kí ẹ̀yà tètè choose kó tó kù láyé. 500 years tá a bá ti wà ní Jánnà, òun ni àwọn tó bá lówó láyé, Ọlọ́run yóò èmi àbí wọ́n lọ àwọn tó lówó láyé tó wà ní Jánnà. Ibn Qayyim lọ mọ́ hadith wa, rahimahullah. Hadith náà sì rí Al-Imam Tirmidhi gbà wá àti Al-Imam Nasa'i nínú tafsir, Ibn Majah, Al-Imam Ahmad bin Hanbal fi al-Musnad lọ́nà tó pọ̀, Ibn Hibban wa Ibn Abi Shayba fi musannafihi wa Abu Nu'aym fi al-Hilya. Àwọn kanú àwọn afá sọ pé gẹ́gẹ́ bí Sheikh Salim al-Hilali wọ́n ṣe hadith, wọ́n ní hadith wa sahih li ghayri, ó súnmọ́ pé hadith wa authentic. Wọ́n ní wíyá dọ̀áfà hadith ilé ìsàlàyé o. Qala Tirmidhi hasanun sahih. Ó yẹ ká pẹ́ lórí hadith yìí, but ẹjọ́ kan ra bá mi fà sẹ́yìn. Hadith kan wà wájú ẹ̀ tí òun gangan ni mo fẹ́ ká ṣàlàyé. So ìwà mọ́ bóyá kí mọ́ sì fò kí n dá dúró báyìí, because mo fẹ́ ká discuss síhà hadith yìí. Kò sínú Bukhari, kò sínú Muslim, wípé aláìní ó kọ́kọ́ wà ní Jánnà 500 years kí àwọn olówó tó wọ̀. Wọ́n sì sọ tó dálùkù ṣe. Ibn Qayyim fẹ́ fi proof wípé olówó pẹ̀lú àlùjánnà lóòótọ́. Hadith mi tún wà, bóyá kí n ká gbogbo ẹ̀ bá wọ̀ ká wá ṣẹ́ lórí gbogbo ẹ̀. هذا الحديث وفي حديث ابن عمر الذي رواه مسلم. Okay, حديث اللي هو مسلم في صحيح عن النبي صلى الله عليه وسلم إن فقراء المهاجرين يسبقون أغنياء يوم القيامة ب40 خريفا. Yóò tó 40 years táwọn fuqara muhajirun ti wà Jánnà káwọn àgbìyàwó tó wọ̀. Ṣe wá rí tó wà ní Musnad Imam Ahmad? Ọlọ́run wá sọ tí wọ́n ṣe. Wọ́n ní Ànábì, wọ́n lánàbí wá sọ nǹkan tí wọ́n ṣe tán fi dìsáà pé àwọn ilé ní ọkọ̀ wà Jánnà, àwọn ilé ní ọkọ̀ wà Jánnà, wọ́n jìyà galáyé, ẹ̀yin ò jìyà pọ̀, ìgbádùn lẹ́yìn fi sin lọ́hùn. Kí ló ń ṣe? Ó ní hal tadruna awwala man yadkhul janna? Ilé wà ní Musnad Imam Ahmad. Wọ́n lánàbí ìjọ àti sọ pé authentic, ẹ gbà pé ti Muslim yìí wà authentic àbí? Ní ìsìn kíkan ṣe ti sọ́rùn tá padà sọ fún yín tí Musnad Ahmad yìí náà wà authentic. Musnad Ahmad tí mo fẹ́ kà yìí, ó náà wà authentic, but ẹ kọ́kọ́ gbọ́ in tí àwọn kan sọ lórí àwọn kan tó àfà rẹ̀, ṣùgbọ́n síhà rẹ̀ wallahu alam o, àbí ká sọ pé husnu rẹ̀ mọ́jẹ̀ sọ sí síhà ẹgbẹ́ husnu rẹ̀ ó jọ bẹ́ẹ̀, wallahu alam. Kí làwọn sọ? Ó ní hal tadrun, wọ́n lánàá bí sọ pé ǹjẹ́ ẹmẹ́ tí kọ̀kọ́ àlìjánà? Hal tadruna awwala man yadkhul janna, sẹ́mẹ́ tí kọ̀kọ́ àlìjánà? Qalu Allahu wa rasuluhu a'lam. Ọlọ́lọ́ àtànábì rẹ̀ ló mọ̀. Ó ní qala fuqara'ul muhajirin, àwọn muhajiru aláìní ẹ̀ tí wọ́n kún Mọ́kà tí wọ́n wá sí Madina yẹn, ẹwọ́n mọ́ gbọ́n tó ṣẹlẹ̀ sí wọn. Alladhina yattaqi bihim makari, ìyò ní fẹ́ bá wọn ṣe púpọ̀ because ẹ̀ ní bá wọn ṣe kánmọ́ ní ìgàgà tí wọ́n nídìí lọ́dọ̀ yìí pé wallahi ìjọ tó wá ti dọ̀rí èèyàn ní ọjọ́ pé bùkátà ó fẹ́ béèrè owó nìsín. Allahu Akbar. Wa yamut, ìkọ̀ọ̀kan wọ́n padà kú. Ihdahum aw ahaduhum afwan wa hajatuhu fi sadrihi la yastati'u laha qada. Ìjọ tí wọ́n fẹ́ ra mọ́tò, wọ́n kọ̀ pé àìjọ fẹ́ ra mọ́tò dẹ̀ lọ́ra. Yọ́ fẹ́ lọ́wájú kọ̀ọ̀kan fẹ́ lọ́wájú, yọ́ fẹ́ kọ́lé ọkọ̀ fẹ́ kọ́lé. Ó náà ń wọ owó ṣe ń sin ẹ̀ sí wọ́n náà kò sí rí sí. Ó náà sì wọ́n pé inú wish ló kú sí tiẹ̀, wishes. Ah, ìjọ kèmí náà bọ̀ wá ní, ìjọ kèmí náà bọ̀ wá rí báyìí, ìjọ kèmí ibi tó ń ti kú nìyẹn. Ọlọ́run wá ní sánlẹ̀sẹ̀ lè lọ́tọ̀. Láìláì.
Wọ́n sọ pé àdísí wa sahih, àdísí wa ṣe kíni o, Huwa sahih.
Wípé à òun náà bí wọ́n náà ṣe ń fún àpàláka tó jẹ́ pé tí wọ́n bá ń lọ kíníkan ó fill tank, ó sọ pé tó bá tún fill tank tó sọ pé ṣe kíníkan ó wò ó náà, inú àìní ẹ̀ ló ń kú sí, kò sì torí ẹ̀ change ẹ̀sìn rẹ̀. Ìgbádùn ni wọ́n fi sọ ọlọ́ọ̀dọ́ pẹ̀lú síta ohun tó ṣe. Ìmọ̀ bóyá wa pé kó sì tiẹ̀ kàn wọ́n náà, bóyá tó tiẹ̀ díẹ̀ bá kàn wọ́n gan, bóyá dọwọ́rú, bóyá díẹ̀ bá kàn wọ́n gan pé ẹ́ ẹ̀yin olùsí ń tráyò àwà ní ọmọ táwọn ojú rí láti jọ ìbọ́sí bíbá ẹ̀ lọ́mọ sí wa lórí bọ́sí bí wọ́n náà lárí mọ́ kó wọ́n tá sọ tó máa lọ tó máa orí pé gàrí méjì, gàrí àtẹ̀wá ṣe jẹ fùfú náà. Ah, but ìyá kìíní ò ní fùfú o. Ó ní àádẹ́rọ gàrí tó kù mélùbọ́. Ìyàwó lé wa ní gàrí tó kù mélùbọ́ ní. Sorry, mo rò pé possible ní ó possible náà, ó lè jáwà láti sọ báyìí, ó lè jáwà láwọn pé kí ní ó pé má bà nìyẹn, ó lè jáwà láti discover ẹ̀, try ẹ̀. Ó wá rò pé irú headache tó ní tó ikú yẹn sọ̀rọ̀ pé Ọlọ́run wà ní sánlẹ̀sàn rẹ̀, kò sì torí ẹ̀dọ̀ ọdún. Ìntàdì sọ ni àdísì yí explain yékéyéké pé alladhina yamutu ahaduhum, ó kú, wa fi sadrihi hajatun la yastati'u qada'aha, ó ní nǹkan tó náà fẹ́ ṣe láyé tí ó jẹ́ pé wishes ni àwọn kan yẹn kú sí. Ẹlòmíì láyé Ọlọ́run bọ̀ fún lọ́mọ, bí wọ́n náà ṣe ń gbé ọmọ yẹn ó wọ́n náà ìjọ kan ìjọ kan ìjọ kan, kò wá ní gbẹ̀san rẹ̀ láti àmọ̀ rárá. Ẹ̀san yẹn wà lọ́wọ́ ó ní májìnàbù nígbà tí ó bá dé orí wọn pé a hadith jẹ́ wà lórí pé gbogbo àwọn tí fìtínà kan láyé tọ́nà bá san wọ́n lẹ́san lálìkẹ́ àmọ̀ ẹ tí fìtínà yóò kàn yóò máa wò pé ojú wá fi kàwá náà ìtawà jẹ ìtì tán. Ẹ̀kanjú ni o, ẹ̀yin ò ní ṣe sùúrù ni mo ṣe fún yín, àwọn ilé yóò ṣe sùúrù. Gbogbo àwọn yóò kàn á jìyà lásán rárá o, tí ò bá ti dọwọ́ rú yóò gbẹ̀san rẹ̀. Kò dé ẹ̀san tí ẹ kù, but ẹ̀san yẹn ńgbà tọ́lọ́run gbé wá fún, innama yuwaffa as-sabiruna ajruhum bighayri hisab. Ọlọ́run ní gbé táwọn tó ṣe sùúrù bá gba ẹ̀san kò ní lẹ́, kò ní ní òǹkà, owó kàn mọ́ burú. So ká padà síbi hadithi inshallah. Ẹjá dúró báyìí torí mo fẹ́ ká béèrè béèrè a sì ní kọjá 9:30. So bí idhnillahi ta'ala orí hadisi Ibn Umar, hadisi Abu Hurairah radiyallahu anhu, wípé yadkhulu fuqara'ul muslimina al-janna qabla aghniyaihim bi nisfi yawmin wa huwa 500 'am. Wallahu a'lam. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣé n ta ṣàlàyé ẹyẹ? Ìbéèrè kan ti dé bíbá. Ah, ẹni tó kọ kíní ní ẹ̀kọ́ púpọ̀. Ìbéèrè rẹ̀ gan wùyàn ká. Ó sálámà, ó sì tún ṣàdúrà fún gbogbo àwọn sàábé tó mention nínú question rẹ̀. Jazakallahu khairan. Now, wọ́n ní ǹjẹ́ ń ta sọ ipa pé Abubakar fi okó gbogbo property rẹ̀ pátápátá ọlọ́kọ́ fánàbí ńgbà tí wọ́n ní ẹ̀sìn bùkátà sí, ṣó lè jẹ́rìí fún àwọn Jama'atu Tabligh wọ́n máa ń lọ tí wọ́n fi nǹkan lẹ̀ fún ìyàwó? A ní láti wà fíẹ̀ tàbá ń retí tọ́lọ́run bí wájọ́ gbọ́dọ̀ kìyàmá. Àwọn instances lè wà dáadáa tí ẹ lè má rí nǹkan fílẹ̀ fún ìyàwó àtọmọ torí tọ́lọ́run àti tànábì rẹ̀. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ define ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni, tí ìyàwó èèyàn náà bá agree pẹ̀lú èèyàn, bí mo ṣe wà ẹ́, Mo ní àwọn obligations kan tí mo fẹ́ ṣe ìṣe lọ́ranyàn léra mi lórí, àmọ́ mo fẹ́ ṣe lọ́ranyàn léra mi lórí. Ó wù mí kí n rí ṣe kí n tó lọ bọ́lọ̀. Àwọn ìlú kan wà kò sí Islam bẹ́ẹ̀, ó wù mí kí n fúnra mi báyìí kí n débẹ̀ kí n sọ nípa Islam fún wọn, kọ́lọ̀ sì jẹ́ owó gbà. So a sì nídìí owó ẹnìkankan láti lè accomplish rẹ̀. Kì í ṣe kó nídìí owó, ó kàn nídìí efforts. One, two, three, four, five brothers, ẹ jẹ́ á lọ ṣe iṣẹ́ Islam ni o. Àwọn tó mú Islam wá bá wa, ìyà tí wọ́n jẹ tí wọ́n bá ṣe ṣe mọ́ bí tí Islam tó dọ̀ wá, àwọn tó mú dọ́dọ̀ wa, they have to fight o. Ogun gidi, gbogbo bó ṣe dé náà tí wọ́n ja ogun ni o. Wọ́n ṣe ń wí nílẹ̀ ní pé kágbà ẹ̀, wọ́n ti rí páwọn òyìnbó ti ń gba ilé ẹ lọ, ẹjá tètè máa lọ bí tiwa káìtè lọ spread Islam àwọn débi o. Àwọn onírú àníyàn yẹn mọ́ ara wa nìkan làṣà ń rò pé kásà ṣe, kásà ṣe, kò dáa tó. A gbọ́dọ̀ ní àní sọ́kàn wípé àṣà tún lè gbé kíní lọ síbòmí. Yóò ní ti ní pé káyọ̀ bídí àwọn tẹ̀blígì kan bẹ̀. Yes, jama tẹ̀blígì ọlọ́ba san wọ́n lẹ́san, wọ́n ní bídí àti wọ́n fi kún nǹkan tí wọ́n ṣe. Àkọ́kọ́, wọ́n tẹ̀lé tọ̀ríkọ̀ Muhammad bin Ilyas bin Muhammad Ismail Aljashi Alkandalawi Aljobandi. Ẹni yìí, ìlànà tó là kalẹ̀, àdádálẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ó rí irú àdádálẹ̀ tí ó ní kí wọ́n á lárí mọ́. Ara rẹ̀ ní ká believe pé tàbá tí kọ́ àwọn èèyàn jáde, gbogbo èèyàn àti tó kẹ́kọ̀ọ́ àti tí ó kẹ́kọ̀ọ́, wọ́n ṣàgbọ́dọ̀ jáde náà ni. Táà mọ́ gbọ́ yé pé ṣé hubbu nashri dini ni àbí síyá táwọn Súfí máa ń ṣe lẹ́fẹ́ ṣe kákànrin jáde káwọn bá rí táyé rò. Àwọn Súfí máa ń ṣe tó wáyé pé yẹn ni ẹ rí pé ẹ̀yin padà rí táyé rò náà, ó lè pé ilẹ̀ bí kan bọ̀ tó takò lànà náà bẹ̀rù tẹ́ pé bẹ́yìn ṣe rí ní gbogbo mùsùlùmí bá rí ìyà ó jẹ́ Islam. Ẹ imagine, ẹ jẹ́ ká jọ ọ̀rọ̀ gbogbo ẹni tó University of Ìlọrin wọ́n jẹ́ tẹ̀blígì. Èròǹgbà àti ní pé Islam kí gbogbo ayé jẹ́ mùsùlùmí àrí. So tó wáyé pé ìtẹ́yìn preach ló dáa jù kí gbogbo ẹni jẹ́ University of Ìlọrin jẹ́ tẹ̀blígì, tí wọ́n ní wọ́n ti géètì nígbà kan, wọ́n ti géètì, wọ́n dé, wọ́n ní HOD ti lọ kí ní HOD bá sì lọ, kí làwọn yòókù dóde ẹ́. Ó ní pé bẹ́yìn ṣe ń ṣe yẹn kọ́ kákàngbé aláìmọ̀ kankan síwájú, ó kàn sí kíní kan kó wá mọ̀ bẹ́yẹn kọ́. But in tẹ́yìn sọ fún wa pé fẹ́ achieve, ó yẹ kó máa pa wá lẹ́kún kan tàbá rí ṣe. In tẹ́yìn sọ fún wa pé fẹ́ achieve ní pé ẹ fẹ́ jẹ́ kí Islam dé everywhere, wallahi tó yẹ kó jẹ́ message wọ́n wà ní. A sì lè jìyà tàbá fi sọ́kàn tọ̀tọ̀ fardu kìfáyà. Ayọ̀lẹ́ débi pé kódà àdúgbò àwọn tí ó ṣe Islam àì ní lọ́kàn pé ẹjá lọ béèrè ìnáwó sẹ́ntún ó kò jábílé kò dá tó. Mo mọ àwọn brothers kọ̀ọ̀kan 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 tí wọ́n ń gbìyànjú ẹ̀, Ọlọ́run jẹ́ káwa náà lè ṣe. There was a time táwọn kan plan kan kò padà materialize ní wípé ká lọ, a máa ní láti lo bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀. Àwọn Christians ti dé bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti dá ní kankan kan lẹ̀. So débi pé nílùú yẹn gan, wàhálà ni ó jẹ fún wọn ká mú Islam. Mùsùlùmí dẹ̀ ni wọ́n tẹ́lẹ̀, bọ̀ nígbà táwọn ò síbẹ̀, ọ̀gọ̀rọ̀ wọn ti di kiri ó. Àwọn dẹ̀ ń rí owó finance nǹkan yìí fúnra wọn, owó tí wọ́n ń rí tí bẹ́yìn náà gbọ́ àṣírí tó tú ní US láìpẹ́, a few months ago, tí wọ́n discover pé wọ́n fi àwọn owó kan ránṣẹ́ sí àwọn countries kan, kódà in Africa, in Nigeria, owó kan, in fact kí millions of naira ní bali billions wọ́n fi ránṣẹ́ sí Nigeria. Ibo ló ń wọlé sí àwọn kí Ọbásanjọ́ dẹ̀ gbégi dínà ní 1999, ó dẹ̀ gbégi dínà àbíjọba wọn, ó gbégi dínà àwọn Haramain tí wọ́n ràn mùsùlùmí lọ́wọ́ nígbà náà. Yà terrorism ni wọ́n fi owó yẹn, wọ́n fi ṣe kí ní. Nígbà tá ń sọ yìí, àwọn àfáà tí ń kí ń gbà sọ pé àwọn lè pín màálù, èèyàn mẹ́rin lè pín màálù lọ́sẹ̀. Iyì wà fáwọn kó kéwú. Mo ní àfáà tó jẹ́ pé ọ̀nà method yẹn làwọn ibẹ̀ náà ti kéwú. Ẹjẹ́ àfáà súnà nìsín. Wọ́n ní wọ́n bá wọn raṣọ wá, wọ́n fún àwọn aṣọ, wọ́n tó ń kọ́ àwọn kéwú. Wọ́n gbé propaganda dé pé owó tẹ́ ń gbà ní. Àwọn ilé ìdẹ̀rẹ̀ ọ̀nà míì làwọn fi ń gbowó. Wọ́n lọ dá foundation kan kalẹ̀. Wọ́n pè foundation yẹn ní bí human rights kìíní kan.
NGOs, NGOs wọ́n dákalẹ̀, wọ́n dẹ̀ máa gba owó. Because ẹmọ̀ òpé bó làwọn ilé ti rí owó tàbí kọ́ church lálálálálá. Ìmí òrùpá àwọn ìjọ ní mú ilé ìwá ọ̀. Yes, oníkálùkù ti gbọ́n náà. For every any, wọ́n mú 10%. Oníkálùkù náà wà ní èrò dáadáa pé, ah, pásọ̀ yín private jet tó tún ní mọ́ wá. Ìjórí mi ó pé o. So, àwọn ìlú yẹn, wallahi, ọmọ ìyá yẹn sọ fún mi, a sì fẹ́ jẹjọ máa sọ fún Ustaz kí la wá ṣe. Ó gbọ́dọ̀ mọ́ kà wá lára. So, ẹ má jẹ́ ká da omi nù pẹ̀lú ọmọ because we want to throw Tabligh away because of their bid'ah. Ẹ má jẹ́ da gọ́ọ̀yà dáwà. Lẹ́yìn tó jẹ́ pé àwọn lè correct it, we can do it better. Súnà làwọn fi ṣe tiwa. Mo ní lọ́kàn gbà kan tá a kọ́kọ́ ń ṣe ilé kéwú. Ara gọ́yà mi ni pé àwọn ọmọ ilé kéwú wa o, tí wọ́n bá parí, wọ́n mọ̀ sí teaching practice ọdún kan. In tí ìríṣẹ́ dì sí. Wọn náà nìkan lọ sáwọn ìgbèríko, wọn lọ mọ́ káwọn èèyàn kéwú ẹ̀. Ẹlòmíì ò padà rí pé mo lè settle síbí. Ẹni ti spread dáwà nìyẹn. Ara nǹkan tí mo rò ń gbà, wọ́n sì mọ́ kí ọ̀sán ọlọ́mọ fi bárọ́kà sí ìmọ̀ tí yàn fẹ́ lò. Gbogbo àjọ jókòó táwọn jẹja jẹran táwọn aṣa kékeré yẹ, a ní ìdí ká gbígbésẹ̀, ká dẹ̀ make sacrifice. Ká dẹ̀ make sacrifice. Ọlọ́run jẹ́ a lè ṣe, tí ìtí mọ̀dí, Ọlọ́run jẹ́ a lè ṣe. So, bọ̀ ṣó wá lè jẹ́rìí fún àwọn láti mọ́ fóúnjẹ lẹ̀ náà, ọ̀nà táwọn ń gbà ṣe gan tí ẹ̀ dáa. Èèyàn lè gba nǹkan lọ́dọ̀ ìyàwó ẹ̀. Ní ìsìn mo lè sọ pé mo fẹ́ fún ọmọ òrukàn ní oúnjẹ, ń kọ́kọ́ yọ tìyàwó mi sọ́tọ̀. Òun pé ọmọ òrukàn wípé èmi gan ọmọ òrukàn, yọ oúnjẹ tèmi sọ́tọ̀, no problem, oúnjẹ tèmi lèmi ò lè gbé fún ọmọ òrukàn, ò ní kó tìyàwó ẹ̀. Ibi tó tí wọ́n ń kó lọ, ìyàwó rẹ̀ náà lè wá rò pé mo wà níbi kan jọ kan, ọmọ kan wá tọrọ nǹkan lọ́wọ́ mi. Mo sì ń sọ yìí, ó sì fi wọn pa mí lẹ́kún, honestly. Mo wá jágbe mọ́. Ẹ̀rù sì bà mí lójijì pé, ah, subhanallah. Tó gbọ́ mọ́ yẹn ṣe lè jókòó, ṣe lọ jókòó yẹn, mo kàn imagine jẹ́ bàbá ẹ̀. Wọ́n ti ṣùrù mọ́ mi jù, mo lọ ra nǹkan ní store kan ní sẹ́mọ̀. Inú tí wá bí mi, èmi àti ìlàjọ wa mẹ́jọ náà tẹ̀wá rántí. Inú tí wá bí mi, ó sáré gbé gbogbo nǹkan tó wà ní mọ́tò mi sáré, ẹ bá gbé fún, ẹ bá gbé fún. Because ó bà mí lẹ́rù pé, bó ṣe jókòó yẹn, ó ti jókòó pẹ̀lú àánú jù. Wọ́n sọ pé, ó wọ́n fọwọ́ ka mọ́tò, ó kàn lọ́wọ́ ẹni, ó tún wọ́n sọ fún mi kejì, subhanallah. Ó wọ́n ní ká mọ́ dọ́dọ̀ àwọn, mo ní, èmi, màá ní kí wọ́n mọ́ dọ́dọ̀ mi, wọ́n bọ̀ lọ́dọ̀ mi jọ. Fọlọ́ mi ọmọ. Ní Ọlọ́run ló ní kí n mọ́ ti kú ní sport yẹn, tí mo fi feel pé èmi ò lè mọ́ dọ́dọ̀ mi náà. Nǹkan ti ṣe mí tí wọ́n ní mọ́ dọ́dọ̀ mi. So I have to call him. Níbi torí ọlọ́mọ bọ̀ bọ̀ wọ́n bọ̀ lọ́dọ̀ mi, mo ní mọ́ mú ọlọ́lé gan. Nǹkan nílé tí mo lè fi ọ sí, wallahi. So these are things that kò ṣe judge like that. Ìfọ́ àwùjọ àwọn ọmọ rábí ara ẹ̀ ní kó báyà. Yes, tí wàhálà wọn bá pọ̀ yẹn lè sọ, kò sí ọdún yóò sì sọ. Ara tẹ́sì pọ́lọ̀ fún ọkọ̀ fún náà ni. Wa amma sa'ila fala tanhar. Kí ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Wa ammal yatima fala taqhar, fala taqhar. Wa amma sa'ila fala tanhar. Ó ṣe lọ jókòó yẹn, ó kàn jókòó, wájú mọ́tò náà ló jókòó sí. Ọmọ kan wọ́n bọ̀ wá bẹ́, ó ní, wọ́n ní ká mọ̀ dọ́dọ̀ àwọn ọmọ ní, ààrẹ ẹ̀kọ́ wá mi, dọ́dọ̀ mi, ó fẹjọ́ mi sọ Ọlọ́run lójú mi. Ọlọ́run jẹ́ adélé. Ìdí ìsọ yìí, bí 9 alẹ́ ni o tí mo ṣì wà ń bàdàn tí mo sì ń bọ̀ wá sí Ìlọrin. Àlejò àánú Ọlọ́run gan láti kọjá mi tá ń lọ yìí náà. Àwọn sọ̀dà kọ́ọ̀tì kan wà tó yẹ pé tẹ́ ẹ̀ bá ṣe, honestly, you start feeling it next 2, 3, 4, 5 days. Àwọn kan tẹ́ ẹ̀ ṣe báyìí, nǹkan lè ṣe wọ́n. Tẹ́ pé tẹ́ ẹ̀ bá ṣe àwọn sọ́dá kan tó yẹ kéèyàn ṣe. Òróǹro ni wọ́n jẹ mẹ́ran. Ẹ tó bá lójú ti mọ̀, wọ́n jẹ òróǹro mẹ́ran, ẹ̀rọ ayọ́. But èyí ló fẹ́ bẹ ṣe sọ́dápọ̀ yẹn, mọ́ fi mọ́nì tí ẹ ṣe mọ́nì ìyàwó ẹ̀ fún lẹ́tọ̀ọ́ tí ẹ̀. Bá ti ẹ̀, because a ò lè fi nínú condition yẹn, ìmọ́nì tí ẹ lè mọ́ gbé. Ó sì lè ní nǹkan mi ti ṣe fọ́nà tó yàtọ̀ sí tí wọ́n fẹ́ ṣe. Ìwọ náà wá lè máa lọ kó náà wá rò fún rẹ̀ pé, ah, nínú tèmi náà, ẹ̀tọ́ tọ́lọ̀ ní kí n gbà lọ́wọ́ rẹ̀, mo dá sí méjì, bá ń fi lé ìtọrẹ.
Ó ṣe dáadáa bẹ́yẹn. But aláwọ̀kọ́ ẹ̀, gospel ní o lè ní ọ ni wọ́n pè ọ́. Gospel ni ó gbà lọ́wọ́ ẹ̀ lágídí ni. Tó yẹ báyẹn, ẹ̀tọ́ ìyàwó rẹ̀, Ọlọ́run ọba látòkè sánmà ló sọ pé òun ló ní, so don't touch it. Wọ́n sọ pé mọ́nìkan gún ọ, ó wá fi salary rẹ̀, ó kàn bòyàn lẹ́nu ọ̀nà. So ó kọ́kọ́ calculate owó ìyàwó rẹ̀ àti gas, ó yọ yẹn sẹ́gbẹ̀ẹ́. Ó wà délé, wà sọ fún ìyàwó rẹ̀ pé ẹ̀mí tí owó oṣù mi, ó jẹ tèmi. Ìgbẹ́ tó jọmọ́ pín jẹ tí ẹ̀hún ló ní owó yẹn. Tó bá fẹ́ ṣàánú mi, máa yọ jẹ tèmi lẹ̀. Tó bá sì mọ̀ pé kò sí problem, mo sáà ti kówó tí ẹ fún ọ. Èmi ti fowó tèmi ṣe sọ́dákọ̀ fi ṣẹ̀bí ilẹ̀ máa gbà lálẹ́ jẹ náà. Khalas! So ó ní wàá rò rárá pé èmi ọ̀pọ̀ pọ̀ fún jọmọ́ tàná. Wàláhì, tẹ́ bá sì gbẹ́sìn yẹn, ò gbọ́dọ̀ bínú pé à ó isi ẹlẹ́yà àlìjánà, ó isi ẹlẹ́yà àlìjánà. Ẹlẹ́yà kẹwàá ní ògbọ́n kankan yìí nẹ́sìn Ọlọ́run. Right tèmi lè ó lè mọ̀ọ́mọ̀ lọ sọ́dápọ̀ lẹ́yìn gan tí ò ní jẹ́ òmà. Àbí right kọ́kọ́ fún mi right mi ná. Káyé mọ̀ tẹ right on right mi pé ìmánì rẹ̀ ó gbọ́dọ̀ fi ìmánì tí pé mo ti bá yín ṣe sọ́dápọ̀, ó sì bá mi ṣe sọ́dápọ̀. Ó jẹ̀yàn ló wá ní mo ti bá yín fowó yín ṣe, mo rí pé máa nídìí ẹ̀ lálìkì àmọ́. Ó ní French ló ń sọ yẹn o. To comprendre français, lọ bá mi kówó jáde. So nígbà tó bá gbówó tí ẹ jáde tẹ́gbẹ́ òun fowó yín ṣe sọ́dápọ̀, wọ́n rán sọ́dápọ̀ sí ìyàwó yẹn náà lè sọ, ẹ jẹ́ kí ìyàwó wa gan mọ right rẹ̀ nínú dúkìá wa. Yes, ẹnìkan ṣẹ̀ mi rí inú ara lè mi wá ṣe nǹkan kan wá ní wo nínú right tiẹ̀ náà. Online ó dẹ̀ reset ẹ̀, ó reset that tó ti báyìí. So wọ́n ní nínú right tiẹ̀ náà nìkan báyìí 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 báyìí. Ah, látọ̀lá lọ, yíyọ right, yíyọ right, yíyọ right, pé Ọlọ́run ọba sọ báyìí wá wò ó. Pàtó náà dẹ̀ rí, ó ní àrárá mọ́jà sí yẹn. Torí pé wàláhì máa yọ, mọ́jà sí yẹn. Kí ni máa fi ṣe kàfárọ̀ lè tí ilé ìṣe kàfárọ̀ rẹ̀ kí n fún right ẹ̀ padà. Wàyílá, èmi náà yọ right yìí o. Bí kó jẹ́ pé nǹkan tẹ́ni kó ṣe ṣe wájìbù lé lórí. Irú nǹkan tó jọ nìyẹn. Kẹ́ni kí ìyàwó yìí ó ṣe nǹkan tí ṣe wájìbù. Òun náà wá spell wá ní kìí ṣe wájìbù lé mi lórí. Wọ́n á ní ó dá gbogbo fádùn tèmi náà bá fẹ́ fún ọ, wájìbù ló kù. Wọ́n á pàkíyèsí pé gbé wò síra wọn. Wọ́n náà wá rí pé ìkà ni ọ́. Èmi like irú Islam bẹ́ẹ̀. Why? Mo jẹ́ kó rí right ẹ̀. Èyí pé kí ẹ̀kan a máa sọ pé ọkọ ni mí. Ebi Ọlọ́run ọba ló ti spẹ́ni tó ní kálukú ó ṣe, àbí? Kódà mo tún lè ṣàfihàn pé mi lè ṣe otherwise. Because Ọlọ́run ló pa mí láṣẹ rẹ̀. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ nǹkan táwọn èèyàn máa ń ṣe tí ò dáa. It is not an excuse fún èèyàn pé wà tí ìyàwó rẹ̀ ní misunderstanding lórí nǹkan kan. Bóyá àbúrò ìyàwó rẹ̀, àbúrò rẹ̀ ń bá yín gbé. Àbúrò rẹ̀ àti ìyàwó rẹ̀, ìyẹn gan ní sí fi nadharu, ìbájẹ́ obìnrin fi nadharu. Àbúrò rẹ̀ àti ìyàwó rẹ̀ wọ́n wá ní misunderstanding. Ìwọ wá ní lórí misunderstanding yẹn ò ní fún ìyàwó rẹ̀, bóyá wá dá sí wá di àríyànjiyàn láàrin wa àti ìyàwó rẹ̀. It's between you and your wife, it's your wife. Lóòótọ́ yẹ kó dákẹ́ ní ọ̀pọ̀ yẹ kó máa gbọ́ lẹ́nu hádá yẹ sọ́nà. Now, ó wá lọ́nà fún oúnjẹ. Ìjì agbára tó kọ́ ní oúnjẹ náà, àbí? Tó yẹ pé 4,000 lọ wọ́n fún lójúmọ́, ó lè fún ní 3,900. Tí ìbá ti ṣe fádùn, àti fádùn tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lọ. Tí ìbá ti ṣe fádùn tó yẹ pé hápù ni o, 4,000 ló wọ́n fún lójúmọ́, ó lè fún 3,950. Kò kára wọn. Àwọn akẹ́kọ̀ọ́ wà tó lè ṣe tó fi fún bẹ́ẹ̀ tó wọ́n lọ pé kò yọ eléyìí. Lápẹẹrẹ nísìnyí, ó lè mọ́ jọ̀ràn yàn fún yàn kí yàn ra data fún ìyàwó ẹ̀, ó lè mọ́ jọ̀ràn yàn. Bẹ́ẹ̀ náà ni kọ́kà, ó lè mọ́ jọ̀ràn yàn. Bẹ́ẹ̀ nísìnyí lóṣù, ó máa ń fún ní 2,000 naira owó káàdì. Pé màá send card 2,000 naira sí ilé oṣù báyìí, ó ti mọ́ mẹ́rin. Ó kà ó 2,000 tààrà ló pè jù mí lọ. Èmi ní tí mo fọ́ lódò wọn pé màmá rẹ̀ èmi kọ́. Bọ́sù báyìí, tó bá fẹ́ pè mí flash, owó tó fi flash nìkan ní transfer sí ọ, èyí sì pè ọ, gbogbo yòókù Ó náà wá rò dáadáa pé àwòtán ni fádùn 2000 tí wọ́n sẹ́yìn tẹ́lẹ̀ o. Àìmọye ìyàwó yìí tó fi yàn dájọ́, kò sí problem. Ọjọ́ tó náà bá ti yọ àwọn fádùn tó náà ń ṣe mọ́. So ara láìtì ìyàwó èèyàn ni pé tó bá ní kó wà lọ́wọ́ èèyàn, kó lóun jẹ ìran oúnjẹ kan tó rẹ̀ bá wà lọ́wọ́ èèyàn. Ó ní Nasgo Chris ní kọ́ bá ń wá. Wọ́n wá sí 35, 35, 35, wọ́n bí báyìí 35 ní òun náà ká sí yìí o. Ó sáwọn owó wà lọ́wọ́ rẹ̀ àbí ó sáà insist. Ó lọ ṣe náà. Kò sówó, Ọlọ́run ti bá wọn náà ṣe báyìí, ọ̀nà ti ráyà tó kó tàbí. Ó ní àlè yóò wí kò tó sáàtì min sáàtì. Wọ́n kó dúró alẹ́ yìí rísíkúrú, ó sì ra yọ 700. Àlè yóò fi kó mẹ́mà àtàwọn. Tó bá lẹ̀. Yọ tó bá sì bá 5,000 náà ó yọ àbí? Mimma àtàwọn. Ilé ìjọ Islam ju kí èèyàn fi ìyàwó ẹ̀ṣẹ̀ kò ṣe ẹ̀ṣẹ̀ lọ bí ibi tí ẹ pé o ti ní right, kò ní right ẹ po. Ìwọ wá fẹ́ yọ right ẹ̀. Kò dà, kò correct. Ẹ̀rí náà ni wàá máa fi yọ right yẹn. Yá right ilé o. Ọlọ́run ní wa in ata'nakum fala tabghu alayhinna sabila. Tó bá fi lè tẹ̀láṣẹ yìí, ẹ gbọ́dọ̀ jàmbá wọn. So yíwa so kọ́lọ̀ kò ṣàánú wa. So in táwọn ọmọ ń ṣe ni pé wọ́n fẹ́ kíyàwó yẹn ní mọ́ ní àgídí pé iṣẹ́ àrà ń lọ sí Ọlọ́run ó ní ilé ìgbẹ́sẹ̀ Ọlọ́run bá mú. Olúmọ̀ á sọ ìyàwó ẹlòmí di nǹkan míì kó tó dé. Of course, ẹmú mọ́ra, ẹmú mọ́ra, ó ní límìtì tí ọmọnìyàn lè gbé nira mọ́, àbí? Ẹmúra, ẹmúra, kódà àwọn sàbíyàt gan tí wọ́n wà lójú ogun wood sí wọ́n lọ owó dùn ní, ó já wood Mr. Mao kan tán ara rẹ̀ jẹ ni. Ìtẹ́ ẹ̀ bá ṣe ni wípé kẹ́ tó lọ jáde o, kọ́kọ́ lọ ṣe iṣẹ́. Tó bá ṣiṣẹ́ tán, tó bá ti make owó, mọ́ nà ń bẹ̀. Everything kò lè ẹ̀rọ lọ, ẹjọ́ ṣí dá oṣù 3 ni mo ń lọ. Oṣù 3 yìí, 300,000 yìí yóò tó ẹ fún 3 months, 100,000 per month. Àfi tó bá ná náà pa ló kù. Ẹ̀yọ́ ó wá lọ tán, òun náà wá lọ kó fún mọ́mí rẹ̀ àbúgbò fún, kò lè pè ọ́ àbí? Tó bá kí ọ̀gá ẹgbẹ́ kíra ní salamu alaikum, alaikum salam. Wọ́n ní owó tó fi sílẹ̀ yẹn, kódà gan mo rí chain kan pé wọ́n ló ra chain ẹ̀, wọ́n ló ra chain yẹn ti yú ẹni. Ṣùgbọ́n òfin kankan lẹ̀, ó kàn ń di ẹrù. Wọ́n ní alámọ́sọ́lẹ̀ àlà à. So kò dá. Èèyàn ti tẹ ráìtì rẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run sì kọ́ ló ní kí èèyàn ṣe bẹ́ẹ̀. Ìmáàmà níyàn jáde lọ́nà tó ń gbà jáde yẹn gan àdádálẹ̀ ni ọ̀nà yẹn. Ilé ìgbẹ̀ngàn wà náà àdádálẹ̀ rẹ̀. Tẹ́rí pé kí lè kó sọ́pọ̀lọ tẹ́ fi ń lọ. Sí dáwà tẹ́ sọ fún ẹni ṣá? Tó bá jẹ́ òní, ẹ make sure pé fulfill condition. Wàyílá hiya bid'atun fi din. Allahu a'lam. Alaikum salam. Aman. Ta ló sọ pé tó máa gbọ́ Kùránì máa ń ṣe bákan, màmá ọmọ yẹn, ọmọ tó sì jẹ́ Mùsùlùmí? Báyìí máa ń ṣe náà ni. Wọ́n lẹ́ni kan tó sọ pé màmá rẹ̀ jẹ́ Christian, ó wá ní tó ń bá gbọ́, òun sì jẹ́ Muslim, tó ń bá gbọ́ táwọn ka Quran, ní máa ń ṣe bákanbákan, ara òun ní máa balẹ̀ dáadáa. So kí ló lè ṣe? Ó jọ pé màmá rẹ̀ ó sì fẹ́ dọ́gbọ́n fà sí Christianity. Then wọ́n máa ń rán ẹnìkan pé bí ọ̀rẹ́ rẹ̀ pé kó máa mú lọ sí church. Ó wá dé church yẹn, pastor sọ pé ní problem, kó padà wá. This is a known trick, tipẹ́tipẹ́ láwọn Christian ti máa ń ṣe bẹ́ẹ̀. Pẹ̀ jẹ́ ká kọ́ address pé tó wá gbọ́ Quran, wọ́n ṣe bákanbákan. Ó common. Àwọn tí wà fi ní tẹ́bá fi ní non-Muslim ní ẹ̀ntẹ́ ìjọ ń gbé, Ẹ gbọ́dọ̀ fura sí nǹkan báyìí. Tí Christian yẹn bá jẹ́ bí sẹ̀lẹ̀, ah, you have very careful. Irun tẹ́sọ yìí, àwọn tó ti ṣẹlẹ̀ sí rí, ẹnìkan sì pè mí very recently, ọmọlékè wa kan bí báyìí tó ṣẹlẹ̀ sí family ẹ̀kan. Bó ṣe ń sọ ọgbẹ́ kalẹ̀ báyìí, mo ní sẹ̀lẹ̀ ni mọ́mí àbí? Ó ní bẹ́ẹ̀ ni, ẹ ti kó sọ́wọ́. Sẹ̀lẹ̀ wọ́n ní ògùn ju Abidjan lọ. Wọ́n ní ògùn ju Abidjan lọ. So because gbogbo orúkọ ìṣe yìí kò jẹ́ kíní lọ́dọ̀ tí wọ́n wá àwọn ibì kan táwọn yẹn tó tí báyẹn. So Christendom, so it's a big problem. Tí mọ̀mọ̀ rẹ̀ bá lọ jẹ́ sẹ̀lẹ̀, it's a big problem. Àbáwọn kérúbù, àwọn kíní kan yẹn, àwọn lábẹ́lá yẹn. So kìí ṣe gbogbo yá sí Christianity náà dọ́là ní gbogbo ẹ̀, but at least àwọn alábẹ́lá ẹ̀ tún, àwọn tó ń bá àwọn ìfìrìtù ṣe dáadáa, wọ́n bá àwọn ìfìrìtù ṣe gan, wọ́n mú orúkọ tí ìfìrìtù jẹ́ bẹ̀ sí wọn ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ máa ráwọn olówó olówó lálálálá mẹ́, wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà. Tọ́lá gbogbo àwọn musician kan di Christian ní tí wọ́n dìnú, ó lè di Christian pé lọ redeem, ó mọ̀ pọ́n fẹ́ lọ dájọ́ mẹ́rin, but eléyìí ìdán gidi. So wọ́n lè rí. So tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ yẹn ní láti wà very strong, very strong. Just yesterday, sister kan pè mí láti Taraba. So ó dẹ̀ sọ pé òun faces something like this. Ẹni tó ń bá gbélé yóò máa ní owó ẹyọ, yóò kó sínú gbá ẹyẹlé. Wọ́n ní kí ló lè ṣe, irú question wo lélẹ̀? Kò yẹ kó lò the next 2 hours nínú ilé ẹ̀ tó fi fò lọ́dà. Ilé máa kó bẹ́ẹ̀. The next 2 hours, the only hour tó kù fún ẹ láti pack ẹrù ẹni, because tó bá wà really really strong in adhkar, kí ní ẹ̀ máa overwhelm ẹ̀. À ń sọ̀rọ̀ àdìjọ́nú bí 2000, wọ́n lè pé bò wọ́n nìkan. You understand? Ìwọ ọ̀dẹ̀ strong tó bẹ́ẹ̀. Wọ́n náà imagine ẹ̀bí ilẹ̀kùn tó jẹ́ pé àgánrádì lásán ló wà ń bẹ̀. Gbogbo level àtikárò ẹ̀ level àgánrádì ni. Wọ́n á ní àwọn kan fẹ́ wọbẹ̀, èèyàn méjì wọ́n try láti jà méjì. Àwọn méjì yẹn wá invite bí 20 more. Ẹ̀kan nu wọ́n tún wá gbé sọ́fẹ̀ sọ́ọ̀ ẹ̀ àmà nǹkan kan dání. Ó wá ní táàkàrù rẹ̀ ò bá ti dínrín, kó sọ̀bẹ̀ dínrín, àwọn ilé máa bá ẹ o. So ara bẹ̀ ní kókó kọ́kọ́ protect ẹ̀mí ara ẹ̀ kúrò láàrin wọn, because it is even dangerous that you will sleep. Ó ti wà ní weak zone, you will sleep and they will be awake. Àbí yóò wá máa pe ìpèkúpè ní ìdọ̀rí rẹ̀, ó sì àkáàrí ò tó bẹ́ẹ̀, leave them. Ara tó sì lè pé tó bá fílẹ̀ tẹ́, ó tún lè wá máa bá lọ́sàn kó wá máa ṣe wá sí fún bọ́, má sùn rẹ̀, má sùn rẹ̀, máa ṣe wá sí fún ó kó lórí tó wà yẹn, ìṣìnà ní tó wá sí kú sórí ẹ̀, lè ṣe rọ́kùnbílà kò ní rànú Ọlọ́run. So ẹni tí ó bá ní òbí tó jẹ́ sẹ̀lẹ̀ tó ń sì jẹ́ mùsùlùmí, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa ó máa ṣe dùá tó pọ̀. Kò possible. Usually àwọn ọmọ wọn máa ní ìfẹ́ pẹ̀lú àlùjànnú, because àwọn ìfìrìtù tí wọ́n bá ṣe lágbára, ìfìrìtù tí wọ́n bá ṣe lágbára, and kìí ṣẹnu wọn command ẹ̀ tó gbé o. Ó ṣe mọ́ sábà rí nìyẹn, wọ́n máa command ẹ̀ tó rí o. Kìí ṣe pé ọ̀rọ̀ ẹnu pé wọ́n ṣe à ń sọ pé wàá máa rí lójú oorun, ó rí báyìí. So yẹn ò dẹ̀ lé, wọ́n máa ń wá kiri. Àwọn àfáà tó ní dán lọ́wọ́ náà wà, wọn ò ní sẹ́ mọ́ bọ́ sọ̀rọ̀, wọ́n fi hàn báyìí pé so fẹ́ rí fìrí tù àbí brother in law rẹ̀. Àwọn akó wọn bí sin wọ́n tó wá lọ́sọ̀dẹ̀ gan, wọ́n tún wá ẹyọ àga sọ́tọ̀ fún wọn. Ibi tí ó ti bẹ̀rẹ̀ ni pé èékánná rẹ̀ ó máa dọ̀tí, àwọn sáyìn pé àlìjànú fẹ́ wà rẹ̀ yàn, àbájẹ̀rún ti wà rẹ̀, kò ní máa kí èékánná ẹ̀ dọ̀tí, gbogbo èékánná báyìí yóò sì máa fi jẹun bẹ́ẹ̀. Ah, because ìṣesí àlìjànú gẹ́gẹ́ ní kíní yẹn, kí èékánná yẹn ó yẹn máa níbi claw báyìí, ó sì máa fi jẹun bẹ́ẹ̀. Ara rẹ̀ ní kó fẹ́ máa pẹ́ toilet.
Ara ní kí àwọn ìwà kan kó mọ́ pò lára rẹ̀, bí kò yàgbẹ́ kó mọ́ tábà dáadáa, ká sì máa gbóòórùn gbẹ̀ díẹ̀ díẹ̀ lára rẹ̀. Yes, lẹ́yìn bá àlùjànnú máa ń dẹ́tì. Ìmí wà náà tó wá ní tí ó tó wá jẹ́ tó wá ní tí inú wọn ni ní ti àgbákò ló tó wá ní tí ó mọ̀ fọ igbá fọ kí fọ kẹ̀kẹ́ gbọ́ gbàgbọ́ pé ní ti àgbákò pé ní ọ̀nà máa mọ̀ gbogbo à tó pàṣọ síta tó fọ gbogbo aṣọ lé yẹ́yẹ́, ó tún fò gírí every day, every day ní tó fò gírí ògiri every day tó wá tó dọ̀la. Alhamdulillah. Bó ló wáyé èèyàn ní ìdàkàrù àkàrù alẹ́lẹ́ yìí, ó lè ti wà nípò tó jẹ́ pé kò lè rí dára rẹ̀ gbà ń bẹ́ẹ̀ máa fi kí ó need support. Yes, because ọkàn rẹ̀ ti fọ́, ó lè nídi kó rí ẹni tọ́lọ́run bá kẹ́ lórí súnnà tí ó ṣe rúkíà fún. Usually kìí sáwọn tí wọ́n sábà gbó kìí ṣe ìwọ ní kí ẹgbó omi rúkíà, but usually kìí ṣe owó rúkíà dùá ní ìṣẹ́lẹ̀ ní ká kọgbà àwọn àyà rúkíà yẹn ẹni kan pàdé àwọn tọ́lọ̀ ní kó dúró dédé lórí ó ti ka Suratul Fatiha Ọlọ́run mú kú. Àwọn tí ka Fatiha tọ́lọ́ mú kó pọ̀ mọ́ ó lè mú orí Kùránì pẹ̀lú mi change àdẹ́ntí ká tẹ́fẹ́ ń ka fún sáwà lọ́n kó ṣàánú wa. Ẹjẹ́ jẹ́ ká dúró báyìí insha Allah. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta. Assalamu alaikum wa rahmatullahi.